Fi hàn pé darling tó pè mí yẹn, ó ti change láti ìgbà tá a ti wà ní conference yìí lè yẹn, because tó bá jẹ́ pé mi ni darling ẹ̀ truly, gbogbo nǹkan tẹ́mi àtẹ́jọ́ sọ nínú ilé ò ní dé meeting yẹn kó tún wá change ẹ̀. Mo ní pé kó má sack yàn adébẹ̀, ó yọ kúrò bẹ́ẹ̀ ní pé yẹn máa dúró síbẹ̀, ó tún jẹ́ kó dúró síbẹ̀. The next thing is, ó tún lọ mú ordinary staff, ó fi yẹn jẹ́ manager. Does that make sense to you? Ṣé búra bí wọ́n fúnra ẹ ṣe rí, ṣó make sense? Gbogbo nǹkan tèmi àti ẹtìjọ sọ nílé, o kò débẹ̀ render me useless lójú àwọn staff ẹ, débi wípé mo wá ká àwọn staff yẹn tó ń ṣe meeting, tó ń gossip wá pé èmi ọkọ ẹ o, olóńdùn ni mí, mo ò lè sọ anything. Ó ti show irú ọkọ tí mo jẹ́ sí ẹ lè náà wípé mi nìyàwó, ìwọ ọ̀dẹ lọ́kọ. Very soon wàá sọ fún mi pé Ayọ̀ o, o ní láti lọ máa bá mi fọ pants and bra mi. Simple.
Ayọ̀dèjì, ó ti tó bẹ́yìn. Sọ fún mi, ta ni àwọn staff tó ń gossip? Because tí n bá mọ̀ wọ́n, àwọn gan, count them fired.
You see now? You fire everybody, you fire everybody, so you fire me in the house.
Excuse me! Kí ló dé gan-an? Ah, ṣé ìwọ ò mọ̀ wípé ẹni tí èmi fi jẹ manager yẹn, mummy ẹ̀, ọ̀rẹ́ mummy mi ni?
Oh, company tí wá di family business.
That is none of your business. Bó ṣe wù mí mo ṣe lè ṣe, nǹkan tó wù mí ni mo ṣe yẹn. Ah, kí ló dé gan-an? Tó bá jẹ́ pé ìyẹn ló fà á tó fi sùn, ó yá, tètè jókòó kó máa ṣọ́ mi, ok? Ah ah, kí ló dé? Ó ní bó ṣe wù mí kì í ṣe nǹkan nìyẹn, ó ní òfẹ́ bẹ́ẹ̀. What is it?
I'm not expecting the best from you.
So, èló ni bill mi báyìí?
1,800.
1,800. Mo ń bọ̀ jẹ́.
Kíkẹ́ lọmọ, kí ló ń ṣe ní kọ̀ǹpútà?
Tinúkẹ́ ló pè mí pé òun máa pẹ́ díẹ̀ kóun tó délé ni.
Tinúkẹ́ pé ẹ̀pọ̀n máa pẹ́ dé. Ah, nǹkan tí mo máa ń sọ leléyìí o, nǹkan tí máa ń sọ leléyìí o, tó bá yẹ ẹ ní ọ̀gá ń kanra ẹ lọ́gàá burú, báwo ni mo ṣe ní burú? Look at the time. Ṣé kò yẹ kí cashier ti débi iṣẹ́?
Ó ní pé òun máa pẹ́ dé díẹ̀, pé òun fẹ́ lọ check mumsy òun lọ́sípítù.
Mo fẹ́ lọ wo mumsy òun lọ́sípítù. You can see. Nígbà tó fẹ́ apply fún iṣẹ́, cashier ló lóun fẹ́ ṣe o. Ìwọ dé apply fún sales girl. Now ìwọ ti ń gba iṣẹ́ ẹ ṣe, àbí báwo ni? Ó ti ń gba iṣẹ́ ẹ ṣe náà. Wo, jẹ́ kí n rán ẹ lẹ̀sìn. Ó lè ṣeé ṣe kó bá mi, ó dẹ̀ lè ṣeé ṣe kó má bá mi. Tí ó bá dé, sọ fún pé èyí tó kéré àti èyí tó wúwo nínú nylon bag ẹ̀ tó fà wá síbí pé kókó jáde, mi ò gbọ́dọ̀ bá o. Ṣó gbọ́ bí ṣe sọ yẹn? And ìwọ, láti èní lọ, ìwọ ló máa handle computer yẹn. Ṣó gbọ́? Ẹlòmíì á gba sales girl yẹn. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run gbà ṣe ẹ̀ ṣe.
Ẹ má bínú, ara mummy mọ pé kò yá yẹn náà ni.
Ṣé ń gba ṣe ara mummy ẹ wo ni òyà?
Mo mí pé mummy sí mi, mummy.
Ṣó mọ̀ pé olórí burúkú ni ẹ? So ìyá tiẹ̀ ló fi ń compare ìyá mi ẹ? Kí ni mo tiẹ̀ ń sọ ganan? Kí ló ṣe ń dúró ṣe ń bì?
Ẹ má bínú, madam.
Ẹrù ni ẹ sórí pack gbogbo nǹkan ẹ̀ kó bọ́ síta. Má mi ìfẹ́ rí ẹbí iṣẹ́ mi mọ́ o.
Ìwọ, ẹ má bínú, madam. Mo fọwọ́ tí mo rí bí báyìí, òun ni mo fi ń take ara mi, mo fi ń take àbúrò àti mumsy mi náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá lè bí bó lè fẹ́ kí n lọ.
Mi ò fẹ́ rí ẹ mọ́ o, mo fẹ́ rí ẹ mọ́, mo sọ fún ẹ. Hello. Ah, ayé mi, my life. Báwo ni? Ah, really? So wọ́n ti clear àwọn container yẹn? Ah, Ọlọ́run ṣé o, I'm so happy. Okay, wo, èmi náà ṣe fẹ́ kúrò ní ṣọ́ọ̀bù sí. Máa wá báyìí, no problem, it calls for celebration, kò sí wàhálà. Ẹ wo, ẹ ó sọ kọ́kọ́ lẹ́ǹkan, ó ní ara mummy ẹ̀ ò yá. Ẹ ó mọ nǹkan tó máa ṣe.
Tí wọ́n bá ti tà, mú ₦10,000.
Owó kí ni ẹ?
So tó bá ti mú, kó kọ sílẹ̀, kó wá padà mú ìwé yẹn bá mi, so màá lè fi signature mi sí. Ṣó yé ẹ bẹ́ẹ̀ yẹn? Ẹ ọmọ kan dà bẹ́ẹ̀ kó gbé pọ́ọ̀sì mi fún mi. Kẹ́tí kẹ́ àtẹ́ sáwọn customers dáadáa ò ṣẹ gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ ọmọ kan dà bẹ́ẹ̀ kó bá mi mú pọ́ọ̀sì mi wá fún mi. Ṣé tí yín máa ń di ni? Kẹ́ àtẹ́ sáwọn customers dáadáa, mi ò fẹ́ gbọ́ complain o. Ṣó yẹ yín bẹ́ẹ̀? Gbogbo àwọn ọjà tó bá wà dusty ni gbogbo wọn ní kẹ́ dust o. Ẹ má rọ̀ mí lẹ́yìn o, àwọn idiot.
Kọ́lápọ̀, báwo ni course tó ní òun lọ fún náà?
Wo, ọ̀rọ̀ course yẹn báyìí, àdúrà là ń bẹ̀ o, à ń bẹ Ọlọ́run gidi ni, because tá a apply fún course yẹn àpọ̀. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run pé kí ọ̀gá kó kán approve tọ̀dọ̀ mi ni. At least má tiẹ̀ lọ, things kan tẹ̀ tí yàtọ̀ sí ti tàtẹ̀yìnwá.
Ọlọ́run á jẹ́ kó send orúkọ ẹ̀ pẹ̀lú ògo. Wọ́n ti lè dìde jókòó náà náà ti
Mo lè balance bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ ọ̀gá mi ti sú mi. Wàhálà woman yẹn ti pọ̀ jù. Bí kó máa pariwo, kó máa jágbe mọ́yàn, máa ṣe gẹ́gẹ́ gbogbo wo tó bá ń ṣe ọ̀rọ̀ tàbúrò mi àti ti mọ́mì ni, máa fi iṣẹ́ yẹn sílẹ̀. Ọ̀rọ̀ woman yẹn ti sú mi o.
Tùnúkẹ́, sórí o ti ń complain lórí ọ̀gá yìí, ó ti ń pọ̀ jù. Wẹ́ sórí Yorùbá wọn ní tí ọmọdé tó bá ti tẹ̀kú dà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀, àti pé wà ní sùúrù gidi ni. Ṣùgbọ́n pé course tèmi náà apply fún, tó ń rí torúkọ bá jáde lára àwọn orúkọ tó fẹ́ lẹ̀, at least ìdùnnú wa náà ni. At least màá ti ní rank, owó yẹn àti ga ju owó tí mò ń gbà lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀, even though bó ti ń wá tó ń yọ wọlé tó ń padà yìí kò tẹ́ mi náà lọ́rùn. Ó mi kì í ṣe kí ni kí n gbé ẹ tán, ká ṣe introduction, then from there ká ṣe wedding wa.
Tó tó máa rí ẹ sí náà ni ọgbọ̀n tán sí. Ọlọ́run á kún ẹ lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kó orúkọ ẹ wà níbẹ̀.
Usual.
Thank you, Daddy.
Mo ṣe fẹ́ lọ attend meeting àwọn ará bí yẹn ni.
Okay.
Ẹ rà sir.
Dad, this is Biodun, my fiance.
Biodun?
Bẹ́ẹ̀ni sir.
Yes.
Detective Biodun, right?
Bẹ́ẹ̀ni sir. Daddy mọ̀ mi ṣá.
Yes, Daddy.
Yeah, I'm the one, sir.
Ṣé o mọ̀ mí?
No, sir.
Come on, take a proper look. Wò mí.
No, mi ò mọ̀ dájú.
Ah, ó máa ń rí bẹ́ẹ̀. I see. Anyway, èmi ni mo nílé yìí and daughter mi rẹ̀.
Oh, fine.
Ǹjẹ́ o rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹ̀ ní Akinale Layout? Rò ó dáadáa. Ó involve mi, ìwọ àti arábìnrin kan.
Not at all, sir. Mi ò rántí.
Rántí, rántí. Kí ló máa ń dé tẹ̀yìn ọmọ ẹ̀ máa ń bàjẹ́ bí eléyìí náà? Ẹ́ ó kàn dẹ̀ tí ẹ wọ àwùjọ èèyàn wá láì ṣàwùjọ ẹranko, ó dẹ̀ dùn bẹ̀yẹn pàtà mo tẹ́ kí wọn ṣé yẹ right?
Sir, I wasn't talking to you. Àwọn ni mo fẹ́ rí.
Does it really matter? Does it matter? Ah, o bá àgbàlagbà ní jókòó báyìí, o dẹ̀ o tún bá àgbàlagbà mi sọ̀rọ̀ mẹ́ẹ̀ pé o fẹ́ rí, o ò lè dúró kó dọ̀bá.
I wasn't talking to you. Respect yourself.
You must be very stupid for you talking to me.
How dare you? Do you know who you're talking to?
How dare you fún?
Yes, ẹ̀yin ni mo lò fún.
Èmi ló dare you fún? Ló dare you Tí má dẹ̀ kọ́.
Ẹ fẹ́ nà mí ni. You dare not. I'm gonna get you arrested.
What, you are
Madam, don't touch me. I'll get you. You're an old fool. Àgbàyà ní ìjọ.
And you are new fool.
Àgbàyà ní.
Old fool. What better new fool?
You ẹ sọ fún àwọn parents ọmọ ẹ, ẹ lọ ra casket ẹ.
Ní àgbà játijàti. Please, madam, can I see you?
Àkàwọ̀ bí ẹ ra casket ẹ.
Ẹ jọ̀ọ́, please go to hell, please.
Olóṣì wàá tẹ̀lé mi lọ, olórí burúkú ọmọ, kí n máa lọ ẹ̀lì, máa mú ẹ dání.
Please.
Lágbára Ọlọ́run máa mú ẹ dání. Ok, máa já òbí ṣe jẹ́ fọ́mọ ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àní rógun mọ́.
Look at this boy, look at this stupid boy.
Please, ẹ jọ̀ọ́, ẹ jókòó, ẹ jókòó náà.
Ẹ ọmọ tó olórí burúkú yẹ ẹ tó yẹ kó ti ṣàbọ̀ṣẹ̀ ẹ̀ dànù.
Ṣáma, ẹ jọ̀ọ́.
Èmi, no, it's okay, just go, it's fine. Mo ti gbọ́. Mi ò mọ̀gbà tí wọn náà gbaṣẹ́ Olúwa tó ń kó wèrè kiri.
Mo ti ju yín ni o.
Eléyìí.
Mo ti ju yín ni. Ẹ ò fi mọ̀ nǹkan tí mo lè ṣe fún bàbá yìí.
Oh my God.
I wasn't talking to him. Ṣé mo bá wọn sọ̀rọ̀ ni?
Bíọ́dún, Bíọ́dún, máa ní sùúrù, ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni.
Oh my God.
So, well, ẹ pa ẹ ti sẹ́gbẹ̀ẹ́ kan. That's by the way.
Kò burú, ti gbọ́.
Ẹ gbàgbé gbogbo yẹn.
Bàbá ẹ by the way, yàrá ìyá ẹ by the way.
Èmi àti yín by 2 p.m. Pé tí mo rà rẹ̀.
Lòṣì, ọmọ àlè.
Ni mo fún di níjẹta.
Ìjẹta, kílẹ̀ yìí náà sọ sí ìjẹta. Èmi àti yín náà agreement. Ìjẹta last by 2 p.m. Kí ló wá dé bẹ́ẹ̀
Kò burú.
Ẹ wò, ẹ mọ case ẹni sùúrù, ẹ mọ case ọmọ yín.
Mo mo bọ̀.
You know the detriment of that case to your political career. Yeah, if I refuse to cooperate, I'll set it up. Yeah.
Ó máa ṣe kókó tó yẹ. Ó dà ní sùúrù kó lé tó yẹn. Ṣe bí èmi àti ẹni, ṣáà mo bá ṣe jọ ń ṣe é. Ẹ mò ń bọ̀. Just a minute. Ẹ.
Yèyé, yèyé.
Ẹ wò, ẹ ṣáà má bínú.
Irọ́, mi ò no, mi ò bínú, mi ò bínú. Yèyé, jọ, kí ni nǹkan tó rà ń gbá ọmọ yìí àbí kí ló tà fún un tó le tó yìí ná, kí ni?
Sá. Ṣe bóun ló ràn mí lọ́wọ́ nípa case ọmọ mi o. Ìgbà tí case yẹn kẹ̀dẹ̀rẹ́ ó heavy lóòótọ́. Gbàtàdé bá pàdé, ó wà lára àwọn detective. Ó dẹ̀ bá wa guide case yẹn. Tínú mi dẹ̀ ń dùn pé ah, ọpẹ́ o, gbogbo ẹ ti lọ bẹ́ẹ̀ o, tí mo ti ní fọkànbalẹ̀, tí mo tínú mi dùn pé ọmọ mi ò ṣẹ̀wọ̀n. Kò ju oṣù 3 bó ṣe send duplicate sí mi nìyẹn o. Pé tí n bá mọ̀ pé mi ò fẹ́ kí politics tí mò ń ṣe yìí kó bàjẹ́, kó dàrú, kóun bà tèmi jẹ́, kí n máa fóun ní nǹkan. Mo tẹ̀rù bí nǹkan kékeré ni mo dẹ̀ ń fún. Àtìgbà yẹn bó ṣe sọ mí di ATM nìyẹn o. Tó bá ti kí káàdì sí, èmi náà yá ń kówó síta fún un torí mi fẹ́ kó bà tèmi jẹ́.
Èrè náà dẹ̀ lálẹ́ fún ó ṣà ń kíbọ̀, ó ń gbowó jáde. Ẹ́ yèyé.
Ṣàmà, àdúrà mi ni fún pé Ọlọ́run á jẹ́ kí èmi máa rí fún un, ṣùgbọ́n kò ní mọ ibi tó ń ná.
Ẹ má bínú sá, ìgbà ìmọ̀ ni. It's fine. I know, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó máa ní ìdáríjì. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó jẹ́ pé tá a bá dáríjì ra wa, ìlà fúnra wa sí. Yeah, ìlà fọwọ́ sí.
I'm now a changed person, sir.
Yeah, it's fine. That's it. See, it's not it's okay. See,
Ó wá rí wa o, a fẹ́ bá sọ̀rọ̀ pàtàkì, ó ṣe kókó, ṣùgbọ́n ọkọ mi.
Mo ti gbọ́ mà, tí n bá délé màá sọ fún un. Bọ́ màmí, ẹ ṣé mo pẹ́ ń sùn.
Ṣé mo tó gbé lórí ìjókòó yìí?
Màmí, ẹ̀ ń sùn.
Ọ̀rọ̀ ẹ ò yé mi.
Màmí, ó dáná. Kí ni adùn ìgbéyàwó gan-an?
Adùn ìgbéyàwó, adùn ìgbéyàwó.
Ẹ ṣe bí kéèyàn délé ọkọ kọkàn ẹ̀ balẹ̀. Ọlọ́run dẹ̀ ti bá mi jogún ìfọ̀kànbalẹ̀ fún ẹ. Lọ́ba tán, ẹni kí la tún wà?
Màámi, màámi, ẹ sọ fún mi wípé ìfọkànbalẹ̀ ní adùn ìgbéyàwó. Tí ẹ dẹ̀ mọ̀ wípé ọmọ ní adùn ìgbéyàwó, màámi. Màámi, láti ọjọ́ tí mo ti ṣe ìyàwó, kí má tí ì bímọ. Ohun èmi náà kí n finú ṣoyún, kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Mi ó ti sú mi.
Wo ọkọ mi, sórí gbogbo nǹkan láyé yìí, ìgbà ni, ìgbà láṣọ, ìgbà lẹ̀wù, àkókò rẹ̀ ní nǹkan pẹ̀lú. Ilé alẹ́ Olúwa kì í ṣú. Anyway náà, nígbà tí tèmi náà, ó ṣe mí ju bó ṣe ṣe ẹ lọ. Tí màmá mi bá ń wàásù fún mi báyìí, bí ìgbà tó jẹ́ pé kí ni wọ́n sọ ni, ọkàn fi mi lọ́kàn balẹ̀ kí n má bàa ronú. Gbogbo nǹkan sọ irọ́ ni. Àmọ́ nígbà tó yá nǹkan, ìgbẹ̀yìngbẹ̀yìn, ayọ̀ nígbẹ̀yìn mi já sí. Bẹ́ẹ̀ náà ni tiẹ̀ ṣe máa rí. Ṣó wá rínú ẹ̀, wàá fi ṣoyún. Ẹ̀yìn yìí wàá fi gbọ́mọ pọ̀n. Èmi pàápàá tún máa fẹ̀yìn mi yìí máa fi pọ́n mọ́ yẹn. Obìnrin àbíró, ọkùnrin àbíyè, ọkùnrin ìbejì méjì làǹtìlanti. Ọlọ́run máa bá mi fi jíǹkí ẹ. Ah, kò sí ronú lọ́rọ̀ ẹ o, ọkọ mi o, ó máa bímọ, kò ságọ̀ ọ̀ràn mi, kò sí.
Màámi, mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe láìpẹ́ láì jìnnà.
Ó ti di dandan ní ìgbọ́dọ̀ kó ronú mọ́ ọkọ mi, ará Ìrẹsà. Ìrẹsà ọmọ bá dú. Ìrẹsà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ìran Ìrẹsà kò kí dúdú gbogbo ọmọ
Màámi, ó yẹ kẹ́ mọ̀ pé orí mi máa wù tẹ́ bá ti rí mi.
Fèmí sẹ́kọ́ ló ń bí ìrẹsà nínú. Wá ti délé kó jíṣẹ́ wa fún jíṣẹ́.
So Bísí, báwo ni ọ̀rọ̀ ti bí yẹn?
Ẹ wo Yétúndé, ó ti sú mi. Mo ṣáà sọ fún ẹ pé mo ń lọ sọ́dọ̀ doctor. Nígbà tí mo débẹ̀, doctor láwọn ò lè ṣe. In fact, àtijọ́ tó ti sọ fún mi pé àwọn ò lè ṣe báyìí, mi ò get ara mi.
Dókítà lòun ò lè ṣe.
I'm telling you.
Wo má worry, bí kí mi kú introduce ẹ sí family doctor wa.
Really?
Because èèyàn kan ti lọ sọ́dọ̀ ẹ̀ rí ní irú level bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ ṣe ẹni yẹn dẹ̀ rí nǹkan tó ń wá.
Ẹ wo ọ̀rẹ́, mi ò mind. Mi ò mind. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ọ̀dọ̀ family doctor, the more tó bá ti jẹ́ pé wọ́n lè ṣe dáadáa, kò sí problem.
Wo bó ṣe ń gbọ̀n, farabalẹ̀.
Ó mọ̀ pé ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ ló máa ń sá kàbẹ̀kàbẹ̀ tálábẹ́ lọ. Ìgbà wo ni ká lọ àbí ká máa lọ sìn ín?
A lè lọ lé ni o. Mo fẹ́ lọ sí Dubai. Ó dẹ̀ máa take one week. So tí n bá dé, a máa lọ.
Ah, next week. Ọ̀rẹ́, next week ti pẹ́ jù. Ó ti pẹ́ jù. Èmi mo mọ bó ṣe ń ṣe mí.
So jẹ́ kí n fún ẹ ní 2 hours nínú day mi lọ́túnla.
Ó ṣe jẹ́ kó jọ̀la.
Wo wá, mi ò lè lọ lọ́la. Mo láti ṣe preparation, mo fẹ́ travel now.
Ẹ kò sí wàhálà ṣá, ilẹ̀ ọ̀tún láfẹ̀ẹ́ mọ́.
Bó ṣe ń gbọ̀n.
Ẹ wo, ó ṣe. Mo ti mọ̀ pé tí n bá ti rí ẹ máa rí solution.
Farabalẹ̀.
Thank you there. Díẹ̀ sí ẹ.
Sinmi báwo? Ah, wo oúnjẹ ajá tó fún mi last time, ó ti tán. Àwọn ajá mi nídìí oúnjẹ.
Ọ̀rẹ́ mi, ó tún ti bẹ̀rẹ̀. Tó bá ti wá sí store mi báyìí, bí kò pick gbogbo nǹkan tó wà níbẹ̀ kókó lọ́lé ni. Well, ó dàbí pé mo ṣì náà pack kan tó kọ. Yeah, ẹ mò ń bọ̀. Sílífà! Ṣé tí ẹ di ní Sílífà? Are you stupid? Gbé páàkì wá fọ́rẹ́ mi kó lọ gbé sínú mọ́tò ẹ̀. Nuisance bóyá máa gbọ̀n bí ewé jóbélé nìyẹn. Kò mọṣẹ́ kankan ṣe àfikún gbowó. Ọ̀rẹ́, má dá àwọn ọmọ yẹn lóhùn, they are so silly.
Oh, serious? Ìgbà yóò tí fi ẹ lẹ.
Wọ́n stupid.
Ọ̀rẹ́ mi, ó ti burú jù, kí ló dé?
Kí ni? Ọ̀rẹ́, ó kàn dẹrù pé mo burú ni o. Sórí àwọn ọmọ yìí, wọn ò ṣe gbójú bọ̀rọ̀ fún o. Tó bá gbójú bọ̀rọ̀ fún wọn, wọ́n á rán ẹ lọ síbi tó fẹ́ o.
Ìwà onífoníwàlẹ̀, ṣáàjà máa lọ.
Èmi náà mọ̀ pé tó bá jẹ́ pé wọ́n ló wà á rúkú, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Yèyé Túndé, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi aláṣìírí.
Tinúkẹ́. Tinúkẹ́.
Kí ló dé o? Kí la rí gbọ́?
O gbọ́rọ̀ àwọn aráalé ẹ̀ ni.
Kí ló sọ?
Ọ̀rọ̀ oyún tó ń sọ ni.
Bá ṣe tó mọ pa lọ máa pe mẹkáníìkì, ó máa gbé bá mi lé. Ọ̀ kí dírẹ́fà gbé wá fúnra ẹ̀.
Ó yá, ó yá, gbé sí kó tó máa ṣe bí ọ̀dẹ̀.
Oyún. Níbo ló ti fẹ́ rí iná? Níbo ló ti fẹ́ royún? Kó lè rí o.
Kí ló dé?
Ṣé yóò máa kan abẹ́ àjọ lọ́mọ bẹ́ẹ̀ kó lọ́mọ? Àfi bí pòun nìkan ni. Kò jẹ́ kí n sọ nǹkan fún ẹ, Kíkẹ́.
Tó bá ṣe ọlá ìyá mi tó ń jẹ ni, ẹni tí má ti padà nù.
Ṣé wọ́n ń pààyàn ni?
Mi ò sọ fún ẹ pé mò ń pààyàn. Mo ní ọlá ìyá mi ló jẹ.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ o. Ó ti kó ọmọ yìí láyà jẹ. Kí ló dé?
Mo láyà jẹ. Wọlé jàre.
Ibi tá a ti ń ṣe, tá a ti ń jẹ, tá a ti ń mu, mọ́tò ilé, mọ́tò ibiṣẹ́, òun là ń gùn.
Bẹ́ẹ̀ni.
Ilé tá à ń gbé, ilé ibiṣẹ́ ni.
Ibiṣẹ́ ni.
Tó bá ti sack wa, ń gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa nìyẹn. Ó mọ̀, àdẹ̀ntó pa ìfẹsẹ̀ rìn kiri. Back to square zero, not square one again.
Ọ̀rẹ́, kí la fẹ́ ṣe ń sìn?
Ah, a gbọ́dọ̀ sí fast fast. Ká mú kúrò. Bàbá dẹ̀ ti sọ wípé ó ti ready.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó yá, kí la tún dúró ṣe?
Ah, ká tètè ṣe. Tó bá ti di ìrọ̀lẹ́, ká pàdé ní ibi tá a ti pàdé. Ká tètè padà sínú iṣẹ́ wa ń sìn.
Ó dà bẹ́ẹ̀, nǹkan tá a máa ṣe nìyẹn, ká tètè padà sẹ́nu iṣẹ́. Ok.
Darling, olówó orí mi, báwo ló ṣe ṣe báyìí? At least ó tiẹ̀ try láti believe me for once.
Báwo mo ṣe fẹ́ believe ẹ? Báwo ló ṣe expect me believe ẹ? Wàhálà ẹ ti pọ̀ jù. Mo ò tiẹ̀ understand ẹ, wàhálà ẹ pọ̀.
Good. Sílífà, ó dà bó ṣe dé yẹn. Mo fẹ́ kó sọ fún olówó orí mi nǹkan táwọn apprentice tó kù sọ. Àbórí ẹ̀ dàrú ni. Nǹkan tí Tinúkẹ́ àti Kíkẹ́ sọ.
Wọ́n ní madam ti burú jù ẹ, wípé àwọn sì fẹ́ pa madam.
Ìwọ máa lọ sínú ilé ń tẹ̀. You see now, this is what I've always been telling you. You nag too much. O ti ní ìgbónára jù, ó kàn máa máa kanra mọ́ everybody. Probably o ti push àwọn ọmọ yẹn to the wall. Ló ṣe mú wọn láti sọ̀rọ̀ nǹkan tó sọ yẹn. But nevertheless, ẹnìkan ò lè pa ẹnìkan. Ṣó ti yé ẹ? Ìwọ náà, you just need to watch yourself. Kó máa try láti máa wà calm. Try to be calm. Ṣó gbọ́? Your own is too much. I don't like it.
Lọ́nà kò wá rí bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ yóò ṣe gbójú bọ̀rọ̀ fún. Ẹ tí bá bá wọn ṣeré, ọmọ àwọ̀ mi lẹ̀.
Well, look, let's go. Let's go to work.
Ẹ pọ̀ ṣé o máa fi mí lẹ̀? Ẹ darling.
Let's go.
Sílífà.
Let's go. Hello? Oh, ah, ẹ ti ń pè ìyàwó mi. No, sorry, ó wà ní bedroom ni ó ń wẹ̀. Oh, alright, èmi máa lọ gbé fóònù eléyìí fún lókè nsìn, ẹ lè bá sọ̀rọ̀. Ẹ kọ́ ọ̀tẹ̀ kẹ́ má waste owó yín, so kẹ́ pẹ́ padà ìfẹ́ rẹ̀. Alright, ọdún ìlànà mi fún. Alright.
Ah, hello ọ̀rẹ́ mi. Ẹ báwo ni? Wo má bínú jàre, mo wà ní bedroom mo brush. Ah, mo rí miss calls ẹ. Ẹ̀ẹ́n, ìwọ kọ́ ló pè mí tẹ́lẹ̀. Ẹ̀ẹ́n, ok, tí n bá drop máa wo àwọn miss calls ẹ. Báwo ni? Ẹ kí ló fẹ́ sọ? Mo fẹ́ gbọ́. Ọ̀rẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣebí ìwọ náà ló fà á?
Ìwọ kọ́ ni ó gbàgbé ìgbà tí mo lóyún fún ọ̀bọ olè burúkú yẹn? Ẹ́ ìwọ kọ́ ló ní iṣẹ́ ni? Ṣé tó bá yẹ pé mi ò ṣe oyún yẹn báyìí, ṣé mi ti ní bímọ ń sìn? Òun nìyẹn sìn. Dókítà sọ pé mi ò lè lóyún mọ́, mi ì lè gbọ́ pá mọ́. Ẹ́ ìwọ ló mọ̀. Ta ni ọkọ mi? Wo fi tọkọ mi lẹ̀, kékeré nìyẹn. A ṣe kí ni? A fẹ́ ẹlòmíì. Wọn ò bíire. Wọn ò tí ì bíire tó tó bẹ́ẹ̀. A fẹ́ ẹlòmíì. Òun náà ò ní fẹ́ ṣe. Àmọ́ trust ẹ̀ kò ní fẹ́ ṣe. Nígbà tó ń bí da, a fẹ́ ẹlòmíì mọ́ mi. Ah, kò possible. Wọ́n fi yẹn sílẹ̀, wá nǹkan mi sọ. Ṣé kí n pè é tí n bá dé shop? Kò sí wàhálà, èmi náà ṣe fẹ́ lọ wẹ̀. Mo ti gbọ́. Ó máa ń tẹnu mọ́rọ̀ jù, mo ti gbọ́. Later, màá pè ẹ́ tí n bá dé shop. Àárọ̀ lọ́jà, fi mí sílẹ̀, ó dàbọ̀. All right, bye.
Wèrè security, owó yẹn ló ń gbọ́ lóhùn. Wo tó bá gbójú sókè lásán, yàrá ìyá ẹ̀ máa fi bọ̀ fọ́ orí ẹ̀ dànù.
Aláṣẹ, àwọn guys ti ń pẹ́ jù nílé náà. That's
Ha! Cool down.
Cool down, cool down. Níṣẹ́ máa yìí náà, kí ló ṣí ẹ? Fọkànbalẹ̀ náà, bẹ́ẹ̀ ni mo lè ti mọ ọmọ ẹ rí.
A máa sọ̀rọ̀ níta.
Just shut up!
Hello, hello, excuse me, sorry.
Ṣé mo gbàgbé anything sílẹ̀?
Not really. Ẹ gbàgbé nǹkan kan, but at the same time náà, ẹ tún gbàgbé àwa yìí náà síbẹ̀. Ìtorí ẹ̀ ni mo ṣe gbéra mi wá fún yín.
Ọ̀rọ̀ yín ò yé mi, ẹ go straight to the point.
Nǹkan tí mò ń sọ ni wípé, ẹ ti máa ń wá síbí tipẹ́, ẹ kàn máa wá gba contract, àwa náà máa fún yín ní check, ẹ kàn máa lọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ń jẹ́ kó máa yé yín pé mo like yín and mo máa like pé ká jọ fi ọwọ́ wẹwọ́ kẹ́wọ́ lè mọ̀.
Ẹ fẹ́ kájọ máa fẹ́ owó ẹ̀wọ̀?
Exactly.
Ẹ dẹ̀ ṣọ́ pé ẹ tó ẹrù mi gbé bẹ́ẹ̀ ṣe dúró.
Ah, why not? Ẹ wọ́ mọ̀, èmi gan-an agbára wà.
Torí ẹ ti ń sọ ti pẹ́, but mi mọ̀ pé serious.
I'm really serious.
So tẹ bá serious, ẹ jẹ́ ká máa wo bó ṣe máa lọ náà.
Are you for real?
Yeah.
Ah, come on, let's see how it goes then. But mo ní fẹ́ kẹ́kọ̀ọ́ lọ bẹ́ẹ̀, máa fẹ́ bí àkàtì ẹ̀ ní private place kan kàtì ẹ̀ jókòó ká sọ̀rọ̀ better.
Mm.
Yeah.
All right, no problem.
Let's go.
All right.
Cool down. Ó ti ṣẹlẹ̀ o.
Kò yé mi o. Nǹkan tó sọ ń sìn ó ti ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Cool down. The last time tá ríra, ṣé mo pé mo sọ fún ẹ, mo lo drug mi ni. Because nígbà tí mo máa dìde níbi tá a wà, mi ò get ara mi. Well, nǹkan tá a ṣe lọ́jọ́ yẹn is positive. Yeah, positive.
Ẹ kò yé mi náà ni. Ṣé HIV positive, AIDS positive, or kí ló wà positive gangan?
Come on, ń ṣe ọmọdé náà.
Oh my God. Mo trust daddy mi, ó gangan ló bí mi. Mi ò gbọ́dọ̀ ṣe kó má doyún. So no, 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 no. So sọ fún mi pé sí pé o ti lóyún ló fi wá ń ṣe bí ọmọ oko tó bọ́ sínú swimming pool. Ó wá ń kákò, why? No, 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 no. Eléyìí cause for celebration. Barman!
Excuse me, cool down. Báwo ló ṣe máa ń ṣe báyìí? Kí ló tó ayọ̀ nù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
Ṣé mo pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀? Mo sọ fún ẹ, mo ní mo lẹ́ni tí mo fẹ́ fẹ́.
And so?
Ìwọ náà dé mọ̀ pé just few weeks ló kù tá a máa fi formalize relationship wa. So oyún yìí mo gbọ́dọ̀ ṣẹ.
Eh?
Yeah, máa yọ ni o.
No, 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 Bisi, ah, oh, lè try ẹ. No, baby, no, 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 mi ò command ẹ. I'm just pleading. Oh, lè yọyún yìí now. Mo love ẹ. I will take care of you. Owó wà. Ẹ see, àti ayébáyé ló máa ti ń sọ pé ọkùnrin fẹ́ fẹ́ obìnrin tẹ̀dẹ̀ ní fẹ́ra mọ́. You can talk to your parents. Àwọn lọ bí ẹ now. Ṣọ́ máa love bọ̀bọ̀ yẹn jù ẹ lọ ni? Sọ pé o ti lẹ́ni tó love now. Má take care, má take care family ẹ.
I'm confused.
See, my plan for you now is o ní bímọ yìí sí Nàìjíríà. Mo máa fly yìí méjì abroad ni.
Really?
Yeah.
Hold on. Ṣé gbogbo nǹkan tó ń sọ yìí, ṣé o máa ṣe bẹ́ẹ̀ náà? Ó yẹ kó understand me. Mo gbé mi ní first situation whereby tó máa fi wá já mi kulẹ̀, tó máa kojú mi sóòrùn alẹ́.
Adebisi, look at me. I mean, look straight into my house. I love you. As in, mi ò ní ever disappoint there.
Really?
I will take good care of you.
Ah! Cool down. Cool down. O fọ́nbù. Ah! Cool down. O fọ́nbù gan. Ìwọ ló ń yòfẹ́ wèrè. O ló ń yòfẹ́ obìnrin, ló ń yòfẹ́ wèrè. Tell me, sọ fún mi. Ibo ló gbé fẹ́ sí nísìn?
Bàbá, kò rí bẹ́ẹ̀ o. Aláṣẹ, kò rí bẹ́ẹ̀ rárá. Èmi àtọmọ yẹn ti wà tẹ́lẹ̀. A dẹ̀ ṣeré gèlè, ọmọ yẹn dẹ̀ lóyún fún mi. Àsọmọ tí mo kó ìyá ẹ̀jẹ̀ tí mo fẹ́ràn. Mo dẹ̀ òkè fílẹ̀ àtọ́jú ìwà àtọmọ, máa fly ìwà àtọmọ out. Mo kàn lọ gbọ́ létà pé eré lọ bóyún mi jẹ́ fọmọ mẹkáníìkì kan ní ṣá. Ayé dẹ̀ wò pé èmi, bàbá ẹ ṣáà mọ bó ṣe ń lọ. Ó dẹ̀ tí ì ìyá ẹ̀, mo ní kí ìyá ẹ̀ máa lọ. Tí ò bá ń ṣọjọ́ reparation yẹn tí mo pàdé ìyá ẹ̀, mi ò rí láti ìgbà yẹn àti lose contact. Ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn.
Ó ga o, wọ́n bá wà ló bá yẹ pé mo lọ wà ń ta ni sísìn yẹn lọ ṣẹlẹ̀ lójú mi. Gbogbo wèrè tí gẹ̀rẹ́ rò pé òun pọ́n lé gbogbo flapapa àti gbogbo tó kàn gbèrú yẹn, a máa disfigure gbogbo yẹn, a máa bàjẹ́ fún. Èmi ò gbádùn débẹ̀ o. Alẹ́ ẹ mọ̀ mí nà ṣáàtúntà ni èmi ò yíyàn kó má wọlé, èmi ò ráyè. Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo yẹn? Òyìnbó kì í jẹ́ wà gan yìí o. Ẹ̀wọ̀n ní wo òyìnbó ń jẹ o, tó bá jẹ́ wà gan yìí, òyìnbó máa yàgbẹ́. Ó yà òun gan máa yàgbẹ́, ìyá ẹ̀ ó máa yàgbẹ́, ìgbẹ́ yẹn ló bá dọ̀rùn.
Olórí, ṣe rí gbogbo ọ̀rọ̀ táwọn fa yìí, akọ̀ ń fa lásán ni. Ṣe rí bèbí yẹn, bèbí yẹn ti rí wa already. Ṣe fẹ́ kọ́ ló máa sọ pé òun ò rí wa mọ́ ni? Ẹ wò, àbí kí ló fi?
Ẹ wò, ẹ̀yin boys, ẹ wò ó tírín ó tiny, ẹ túra kan point náà sọ. Bàbá, after all, ṣé ẹ̀rọ ọmọ yìí ó sì ń rìn lórí ilẹ̀ ló ń jẹ́ kó máa ráyè gàrà. Ọmọ tèmi wò yìí, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká mú kúrò, as in mọ́mì, ẹ jẹ́ ká dúnmù ẹ̀ kó kúrò lọ́wọ́ kan.
Ṣe rí olórí, nǹkan tó sọ yẹn gan-an la máa ṣe. A máa yanjú ẹ̀ ní mẹ́rin.
Bóyá máa jẹ́ nìyẹn, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, wọ́n delete ẹ̀ dànù.
Cool down. Cool down. Ọ̀rọ̀ ló gbọ́ táwọn guys sọ sílẹ̀. Kí ni nǹkan tó fẹ́ ṣe sí?
Bàbá, ẹ mọ bó ṣe ń lọ. Ọmọ ẹ ti jojú mi, lẹ́mi kan bá jojú ìyá ẹ̀, mi ò ránṣẹ́. Bàbá ẹ pàṣẹ. Ẹ kẹsẹ̀ ń lẹ̀ jù.
Kí ló ṣẹlẹ̀ olórí? Àbá ló ṣe ń lọ, àwọn kórèrè jẹ́ o. Bọ́tà ní búrẹ́dì tó bá kiri inú òòrùn ó máa yọ ni. Kò ní ṣe jẹ ẹ̀sọ́ mi, níbo là ń lọ?
Ìwọ kọ́ ló máa ṣiṣẹ́ yẹn.
Ẹ kò sí
Ní sùúrù. Ṣé rí orúkọ táwa máa sọ mẹ́rin?
Inú ẹni ló ń gbé ẹ ọ̀gá bó ṣe wà náà ni.
Ẹ̀yin guys, ẹ máa ṣe fàájì. Ẹ celebrate.
Ẹ wò ó, ìbá jẹ́ nìyẹn ẹ
Ẹ sí àní tí lọ.
Bíọ́dún, ṣó ní brainwaves ni? Kí ló ń ṣe é lọ? Ó ti ṣálá kọ̀ọ̀kan, ó ṣẹlẹ̀ ìkejì, ó ti ṣẹlẹ̀ ìkẹta, ó tún fẹ́ ṣẹlẹ̀ yìí, ó fẹ́ náà ọmọláyé ni. Ó gbọ́dọ̀ ṣe oyún yẹn, that is the final.
Nice one. Bravo! Ó tiẹ̀ dá.
Bẹ́ẹ̀ yẹn. So ìwọ ọmọkùnrin ní. Hello, ò ní ṣe oríire. Sórí orí tó níyẹn, ọ̀run ló ti máa lọ bí. Ìwọ ló ṣàlàyé bàjẹ́ olóṣì. Kí ṣe kí ni? Kí farabalẹ̀ kò dẹ̀ ní dáa fún ẹ pẹ̀lú ẹni tó fi ní farabalẹ̀ yẹn. Ìwọ ló ṣì máa ṣàǹfààní aláyé bàjẹ́ burúkú yìí. Wo wọ́n ń ṣe ọkùnrin pẹ̀lẹ́ mi o. Ẹ̀hẹ́n, olóṣì.
Take it easy, kò ń ṣe kó tó.
Àbúrò kó gbẹgbẹ́ ní oṣù sọ̀hún. Kí take it easy. Ọ̀pọ̀ tẹ̀ ní mi ni. Ẹ́ ok.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Ah, ah. Irú kí ló ń ṣẹlẹ̀ sí mi? Bọ̀bọ́ yìí dẹ̀ bá mi sọ̀rọ̀. Ó fi ohùn tútù bá mi sọ̀rọ̀. Gbogbo ìṣesí ẹ̀ ló tutù, kódà ìrísí ẹ̀ pàápàá tútù ni. Àṣé ó fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde ni. Ó wá ṣetán, ó wá fi mí sílẹ̀, ó sá lọ. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, mo pé aago ẹ̀ ń gbé o, ṣùgbọ́n sìn kò gbé mọ́. Kódà mo dé iléeṣẹ́ àwọn security officers ò jẹ́ kí n rí. Ah, ṣé kò ń ṣe pé bọ̀bọ́ yìí ti lù mí ní jìbìtì ara ṣá? Kò dẹ̀ sẹ́ni tí mo mọ̀ mọ́, kò sẹ́ni tí mo lè pè. Ah. Anyways, bó pẹ́ bóyá, ó dá mi lójú wípé àtẹni tó kú àtẹni tó sọnù, wọ́n máa fojú kan ara wọn lọ́jọ́ kan. Ó dá mi lójú.
Lọ́bi ṣeré ṣeré.
Iṣẹ́ ńlá. Ajé ògùn ní sọ.
Lọ́bi ṣeré ṣeré. Túrútù. Ayé lọ́bi ṣeré ṣeré. Lọ́bi ṣeré ṣeré èmi.
Ajé èrè. Ó yá ẹ máa jẹ́ nìyẹn.
Na this one dem dey call ọ̀bù ego.
Ó kéré gan.
Tùrútù báwo lè ṣẹlẹ̀? Báwo lè ṣẹlẹ̀?
Àlá. Iṣẹ́ yẹn, iṣẹ́ tó lọ bá ti parí bó ṣe máa rí nìyẹn. Bákan ṣe máa wọnú ọgbà yẹn lásán. Àṣẹwó máa ti rí wàhálà tó kì. Ó kàn lọ lẹ́gùn takọ̀ máa wọlé, mo kàn ní kọ́ mọ́ mi yá máì tì bí ó yá ìwọ gan súnbì máì tì ojú wíńdò yẹn lọ́hùn tí mo kàn máa wọlé, mo kàn bá tó kàn lọ́ ń pè. Ọkọ̀ tó dá nọ́mbà ó ti fẹ́ gbé sétí. Níbo jọ́ mo ti ń ṣe ọ̀sẹ̀ òyì mi rí gbọ́bà mo ṣe fún yẹn, mo kọ́kọ́ fún wọn kọ́ lọ́rùn pé àbúlọ́ lájẹsára mi kọ́ lọ́rùn ṣe mí pé ó fẹ́ di ẹyẹ. Mo kàn rí pé àfi ó kàn náwó sílẹ̀ ni mo ṣe gbé iṣẹ́ yẹn jáde nìyẹn pé níbo efele àṣẹ mùsùlùmí nìyẹn.
Àti pé bàbá ṣẹ́ẹ̀rì níbi tẹ́mi gan wà tí mo ti ń gba tara, tí mo gba tọrùn, tí mo gbà, tí mo kọ gbọ́ gbá, mo wò pé olórí ti release nìyẹn o. Ó dá mi lójú pé tó bá jáfáfá á ti ṣe kíni, á ti dọ̀rọ̀ alágèjì.
Olórí tẹ̀kọ́tẹ́ kan máa sọ ni pé ṣé rí sùúrù tẹ̀ ń wò yìí, ó yẹ kẹ́ ṣe kí ni, ó yẹ kẹ́ fún promotion torí iṣẹ́ ló ṣe.
Mi ò fáriwo, jókòó.
Kí ló ṣẹlẹ̀ alá? Kí ló ṣẹlẹ̀? Ó yà ti ṣiṣẹ́ dé.
Ire ló bá dé, ire kan wọlé lọ́tún, ó wọlé lọ́sì.
Ó máa wọlé. Ọmọ ọlọ́pàá ni.
A ti ń gbọ́ pẹ́.
Ó ti pẹ́ gan.
Ṣé wọ́n bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀? Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀. Cool down. Ó pè mí látàbújá.
Ṣé ló ti ṣẹlẹ̀ ni?
Ó ní lọ́hùn yẹn, nẹ́tíwọ̀kì yẹn, ó ló ti ń bọ́ sí i.
Bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Ó ní tó máa dé nísìn, a máa ṣe kí ni?
A máa ṣígun lọ.
A máa gbọ́ yín lọ sọ́hùn, a tún máa lọ ṣe kí ni?
A máa lọ tẹ̀ sójú ẹ̀.
Ó yẹ máa jẹ́ nìyẹn.
Ṣé wàá ti rí i pé lọ́wọ́ tá a wà yìí, ó wá yẹ ká celebrate.
A máa celebrate.
Wàá rọkọ̀ tiwa, àwa celebrate.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ṣé wọn kọ́ tá a fẹ́ celebrate náà? Promotion.
Jọ kejì.
Ìwé sọ ni ẹ.
Promotion.
Mr. Ayo, Mr. Ayo, Mr. Ayọ̀délé, gbogbo bẹ́ẹ̀ tí mo ń wá bí inú mi máa ń dùn ni. Mo rò pé ẹ ti jẹ owó kọ̀ọ̀rá kan. Ẹ ṣe rí bẹ́ẹ̀ bá ti wá ń lọ, ẹ mọ́ gbàgbé mi, mo wà lẹ́nu géètì o, kẹyà wá sọwọ́ kúlú sí mi. Mr. Ayo, Mr. Ayo, Mr. Ayo, Mr. Ayo.
Daddy.
Mo ní ọmọ mi ńkọ́? Wá ọmọ mi fún mi, Ayọ̀. Kí ló ń ṣe mí? Kí ló tiẹ̀ ń ṣe mí náà? Ṣé kò yẹ kó ti máa lọ? Ṣé mo ti ní kó máa lọ? Ayọ̀, wá ọmọ mi fún mi.
Ẹ ṣe bí wọ́n ni wọ́n bá wí, ó dẹ̀ ń wò bí tọ́rọ́ tó yọ. Ṣé ọgbẹ́nu ẹ̀fọ́ alágbàfọ̀ ni? Níbo lọmọ mi wà? Ìwọ ò mọ̀. Nígbà tó bá máa mọ̀, rere ló máa máa dá fún ẹ. Á yí ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ ẹ yé mi, and I will show you, I will teach you a lesson. Nonsense. Hello, DPO. Èmi ni Chief Gbadebo. Báwo ni? Thank you. Ẹ ṣó rántí ọmọ tí mo wá sọ fún ọkọ ọmọ mi tí mo sọ fún ẹ pé ó gbé ọmọ mi sá lọ, ó gbé ọmọ mi pamọ́? Ẹ ó wà bí pẹ̀lú mi. Ok, àjọ máa dọ́dọ̀ ẹ̀ sìn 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 sìn. À ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ẹ à ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sìn. Thank you. Nonsense.
Ìwọ àfibíṣó lóore èèyàn ni ẹ, ìkàdé ní ẹ, ò lè mórè láéláé. Ìkà.
Hello, driver. Driver. Ẹ ṣé o ti gbé mọ́tò yẹn síta? Ok. O dẹ̀ sọ fún o ti sọ mọ́ fọmọ bọ̀bọ̀ gate man yẹn, olórí burúkú yẹn, pé kò sí gate fún ẹ. Nonsense. Ok. À ń bọ̀ sí i.
Daddy, mo gbé mọ́tò mi wá, ẹ ṣe jẹ́ kí n fi mọ́tò mi gbé yín.
Will you shut up your mouth, that your dirty mouth? Kí mi wọnú mọ́tò ẹ̀. Ayi! Tí Gbadebo kó wọnú mọ́tò ẹ̀. You are very stupid. Ó mẹ́tò ń bá sọ̀rọ̀ ni. Mo ní kó wọ́n wá mi fún mi.
Ṣé ìwọ ló ra mọ́tò yẹn ni? Ṣówó ara ẹ ló fi ra mọ́tò yẹn? Ìwọ ọmọ tí wọ́n mú jáde nínú ẹrọ̀fọ̀, tá a ṣe é léèyàn tó ṣe rẹ̀ lẹ́ranko, tó jẹ́ pé inú àlòkù mọ́tò ló ń sùn nínú ọgbà mẹkáníìkì. Mọ́tò yẹn kò ní kúrò nínú ọgbà yìí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o bá dẹ̀ lọ́wọ́ ọmọ mi fún mi, tó o bá wá fún mi, ah, oh, ò ní ṣerú ẹ̀ mọ́.
Wá ọmọ mi. Ayọ̀, wọ́n ọmọ mi fún mi.
Ò ní ṣerú ẹ̀ mọ́, ò ní ṣerú ẹ̀ mọ́ o. O ti wá tọ́ mi níjà rẹpẹtẹ, má sì wá bá yíjà gidi gan. Gbogbo ọ̀rọ̀ yín pátá ni màá bá jà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìwọ Ayọ̀, wá ọmọ mi jáde fún mi. Wá ọmọ mi jáde fún mi.
Irú àwọn oṣù làwọn arábàá ń tà báyìí tó lọ. A lò ó lò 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 ká lè yàgbẹ́. Èyí ìgbẹ́ náà gan wèrè ara ẹ̀ náà kọ̀kọ̀ wá. Kí láti fẹ́ ṣe báyìí tó lọ? Ìgbó iṣẹ́ ẹgbẹ́ ìgbẹ́ náà báyìí. Tí bá ṣe àwọn olórí burúkú wèrè ara wọn tó fi tí wọn kó bá tara wọn, tó máa fi tí wọn kó bá tèmi báyìí. Èyí tá ti gbé mi náà sí báyìí, ó kọ̀kọ̀ jáde ní. Èmi náà ní dúró ni. Mọ̀ pé tí n bá ti lọ, màá lọ rí pharmacy sálẹ̀ gbẹ̀mí sí. At least tí n bá ti sọ fún dáadáa pé oògùn ìyàgbẹ́ mò ń wá, má ta fún mi. For now, kí n tẹ stop àgbò àwọn àgbo wèrè.
Kọ́lápọ̀, ṣé inú tó ń wọ́ọ̀rì ẹ̀yìn náà ò tí ì fi ẹ́ sílẹ̀?
Sir. Ẹ ṣe rí gbogbo ìrọ̀lẹ́ àná yìí, ó mo wà òkè díẹ̀. Bọ̀ nígbà tó ti di àárọ̀ yìí, mo ya nígbà tí mo ti feel ẹ̀ pé ó ti fẹ́ máa worry mi díẹ̀díẹ̀, mo ya chemist wọ̀.
Ṣé kìí ṣe pé o fẹ́ yàgbẹ́ báyìí? Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má lọ, mo fún ẹ 2 days. Ṣùgbọ́n má yàgbẹ́ síbí yìí o. Dé tọ́lẹ̀tì o.
Títí, báwo ni ibo lẹ bá case àwọn Ayọ̀délé family dé?
Fine o, ọmọ ọ̀dọ̀ yẹn jẹ́ kó yé wa wípé cashier àti sales girl yẹn, àwọn lọ́mọ pa ikú madam.
Ó ga, kọ́lọ́run ó ṣàánú ni o.
Tó bá wà ní case yẹn?
Ọ̀ àwọn àdúpẹ́ fọlọ́run. Àti ń rídìí ọ̀rọ̀ yẹn díẹ̀díẹ̀. Ẹni tó tún lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà, òun ni mo ránṣẹ́ pé kán lọ invite wa. So tó bá dé, a máa rídìí ọ̀rọ̀ náà.
Ok, Ọlọ́run kò ṣàánú wa torí àwọn people yẹn.
Ọ̀gá, ẹni tẹ́ ní kí lọ mú wá ní ìsà.
Ok.
Wọ́n sà.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín o?
Olúwa mi, Saheed lorúkọ mi, àmọ́ ní ọ́fíìsì wọn máa ń pè mí ní Mr. Saheed Agbálẹ̀ ọjà, torí mò ń gbà fún gbogbo ọ́fíìsì wa bó ṣe tóbi tó, èmi ní gbà.
Èmi kìíní ní gbà tó láti pín mi ṣe báyìí. Ìmọ̀ tí ń gbálẹ̀, ìyá mi ṣàdúrà fún mi pé ọ gbà gbàgbà, ọ gbà débire, mo wá gbà débire. Gbogbo kọ́ńpìnì pátápátá tó fi dá láwùsá, èmi tí ń gbà lélẹ̀.
So ìtẹ́yìn jẹ́ oyè wa ni pé ilẹ̀ lẹ̀ ń gbá.
Kò sẹ́ni tí ó bá mi dù àbí tí ó bá kú lọ́la.
Bọ̀ ṣé ẹ gbọ́ pé Mrs. Ayọ̀délé kú?
Ọ̀gá, ẹ má bínú, mo dákẹ́ fókù ọ̀run kọ́ lọ́n forí jì màdámù. Ah! Ikú màdámù dùn mí, àmọ́ ah! Màdámù burú pọ̀. Èèyàn bá burú lọ́rùn báwọn, ah! Lọ́mọ jẹ tútù pa o. Màdámù burú o.
Èyí fi hàn dájú pé ẹ̀yin gan máa mọ̀ ń pa kú tó pa màdàm.
Adìẹ ń lè dá pa lẹ́yìn kí n jẹ́ ibi tí wàá pààyàn. Ọ̀gá, èmi kọ́. Ọ̀gá, mo rántí nǹkan kan.
Ọ̀rẹ́, kí la fẹ́ ṣe ń sìn?
A gbọ́dọ̀ sí fast fast ká kúrò. Bàbá dẹ̀ ti sọ wípé ó ti ready.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ó yá, kí la tún dúró ṣe?
Ká tètè ṣe. Tó bá ti di ìrọ̀lẹ́, ká pàdé ní ibi tí a ti pàdé. Ká tètè padà sẹ́nu iṣẹ́ wa ń sìn.
Ó dà bẹ́ẹ̀, nǹkan tá a máa ṣe nìyẹn, ká tètè padà sẹ́nu iṣẹ́. Ok.
Yé yé yé, ikú wọ báyìí, àrùn gba báyìí. Yé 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 yé, adúrú bọ́gà ṣe ń ṣe fọ́hùn olórí burúkú ìtó. Ah, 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 ọmọ èèyàn, adúrú bọ́gà ṣe ṣe fún yín tó. Ẹ̀ẹ́n.
Ọ̀rọ̀ tó lẹ́ ń sọ yìí ó dá ẹ lójú.
Kò síbi tí mo ti sọ̀rọ̀ tí mo ti yóò padà rí. Tí n bá rí èmi ò sọ kòrókòró, mo gbálẹ̀ tán lọ́jọ́ náà ló ṣe. Kò sí tèmi ò sọ.
Tó ń jẹ́ bóyá wá sí ni pé tá a bá invite àwọn tó ń sọ yìí dé báyìí, wàá sọ lójú wọn.
Kí ló dé tí mi sọ? Kò sí tí mi sọ.
Inú mi máa ń dùn tó bá rí ẹ̀yìn bá ṣe.
Ẹ̀gbọ́n, ẹjọ ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹjọ tó lọ. Èmi náà ti pẹ́ jù nílẹ̀, ti pẹ́ jù mẹ́yẹ. Ah, kí ló dé? Ẹ lọ bí iṣẹ́ ni.
Madam, kí ni stress yín? Kí ni problem yín? Wọ́n ní kẹ́ jẹ́wọ́ látọjọ́ jẹ́ for the past how many days lẹ́tí wọn bí báyìí. Madam, ẹ̀yin kọ́ ni mi ń bá wí ni.
Ẹ wò ó, ẹ má bínú mà. Kí lè fẹ́ kì í sọ? Kí lè fẹ́ kì í sọ?
Ọmọ ọ̀dọ́ fi ń yé wa pé ẹ̀yin lẹ pa madam.
Mi ò ní, mi ò mọ̀ kókó nínú ikú tó pa màdámù wa.
Ọlọ́ máa ṣe o. Ẹ́ kíní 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 búkú yìí. Ẹ́ ah! Ọlọ́ máa ṣe o. Ẹ́ kíní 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 búkú yìí. Làwọn wèrè fi ń dà mí láàmú látijọ́ yìí. At last, mo tẹ̀ dúpẹ́ pé mo rí là. Ẹ́ tí n bá tó wá wò kan tó wà lórí ẹ̀, wọ́n á mọ̀ pé èmi náà ò gbádùn. Wọ́n á ṣe o.
Lóòótọ́ ni nǹkan tí ọmọ ọ̀dọ̀ yẹn sọ. Ewu kò ṣàwàlà pa màdámù. Ó tọ́ ni màdámù ti burú jù náà, wọ́n jẹ́yàn tó le.
Bọ́ ẹ mọ̀ pé madam burú àbí? So torí ẹ̀ lẹ ṣe pa madam.
Ah, rárá o, ṣébi tá bá ń jà bí kakú kọ́, ó tọ́ wọn burú ṣùgbọ́n àwa kọ́ la pa wọ́n.
Ọ̀rẹ́ mi, kí ló dé torí báyìí torí Ọlọ́run? Last time tí mo wá náà bó ṣe rí lélẹ̀ ẹ́, ó take care ẹ̀ ẹ́, má fi ìrònú ṣe rẹ léṣe o. Má fi ìrònú ṣe rẹ léṣe sí mi lọ́rùn o, mo sọ fún tèmi fún ẹ o.
Rọ́mọkẹ́, kí ló ń sọ yìí? Kí ló ń sọ tí ó dùn yìí? Kí ló fẹ́ máa dùnnú mi tó sọ pé kí n má ronú, kí n má ronú? Kí ni ò tó ronú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà? Ẹ́ wọn náà ṣàmọ̀ nǹkan Táyọ̀délé ṣe fún mi. Ṣé mi nǹkan Táyọ̀délé sọ mí dà náà mo wà ẹ́? Bí mo ṣe jókòó ìṣá, at least o mọ̀ pé okay, at least màá ṣáà tó máa wọ 5 months sí kẹ́lẹ́kẹ́lẹ́ olúwa bímọ. Jọ, ta ló fẹ́ ṣe àjò mi? Ta ló fẹ́ sọ pé òkè à ń lọ tí ká tẹ̀ tó wá gbàgbọ́ ọ̀rọ̀ hospital, ọ̀rẹ́ lè ṣe bẹ́ẹ̀ fún yín àbí kéèyàn bímọ, kéèyàn ṣe òkè tó bá dijọ́ naming ceremony tán ní bàbá ọmọ dà òun dà o.
Ibo mo fẹ́ sọ pé travel lọ? Ṣé mo fẹ́ sọ pé òkè òkun ló wà ní àbí Naija ló wà níbí báyìí? Ok, ẹ sọ́ọ̀nì mo ló fẹ́ jẹ́, mi ò mọ̀, mi ò rí lókè, mi ò rí ńlẹ̀, ó kọ́ àbádọ́ mi, ó ṣe tiẹ̀, ó lọ. Ṣé kí ni ò tó ròde sórí kí n má rò? Ah, wo ò lè understand bó ṣe ń ṣe mí, ò lè understand rárá.
Orí sọ lóòótọ́, lóòótọ́ ni, àmọ́ kò wá tó rò ẹ́. Èyí ò ní kó fi ronú ṣe rẹ léṣe. Ìmí lè máa wo ẹ̀ràn kó máa ronú báyìí. Lóòótọ́, tó bá bímọ, tó bá béèrè bàbá ọmọ, á ṣàwá bàbá ọmọ jáde, àbí tó bá dúró, tó bá wà lọ́sípítù, tó bá ní bàbá ọmọ jáde, á ṣàwá bàbá ọmọ jáde. But notwithstanding, má fi ronú ṣe ra ẹ léṣe. Má fi ronú ṣe ra ẹ léṣe jọ torí Ọlọ́run.
Ah, má rò ó wà embarrassing.
That reminds me, ah, mo máa pàdé Uncle Lẹ́yẹ.
Uncle Lẹ́yẹ? Wo Rọ́mọkẹ́, mi ò sí mood láti mi ò ráyè ìjọ wẹ́wẹ́, mi ò sí mood.
Uncle Lẹ́yẹ, ọ̀rẹ́ bọ̀dá Ayọ̀délé.
Lẹ́yẹ wò kò yé mi, Lẹ́yẹ ọ̀rẹ́ Ayọ̀? Ayọ̀délé tèmi. Ibo ló ti rí wọn?
Mo pàdé wọn Shoprite. Ayọ̀, àwọn àti bọ̀dá Ayọ̀ kọ́ o. Uncle Lẹ́yẹ nìkan ni mo pàdé, ìfà mo gba nọ́mbà wọn pàápàá.
Ó ní nọ́mbà Lẹ́yẹ lọ́wọ́ ń bíbà ẹ̀, ó dẹ̀ ń preach fún mi látàárọ̀, ó sọ fún mi kíkà pé pé wọ́n jáde kó lọ́n ṣàjẹ́ kó jẹ́ pé original number lọ fún ẹ̀ ń sìn, kó máa pọ́ tọ́ tán ẹ̀ síwájú báyìí.
Wọn lè tàn wá síwájú.
Pé wọ́n.
Wọn lè fún mi ní fake number, wọn lè fún mi fake number. Èmi dẹ̀ believe pé bá ti ṣe rí Uncle Lẹ́yẹ yìí, a máa rí bọ̀dá Ayọ̀délé o. Ẹ̀mí mi sọ fún mi pé a máa rí bọ̀dá Ayọ̀délé. Jẹ́ ń pè wọ́n náà.
Ṣó ti ring? Ṣó ti gbé?
Hello? Ah, èmi ni mò ń sọ̀rọ̀ o. Ah, á jẹ́ pé store nọ́mbà mi nìyẹn o.
Béèrè pé ṣáyọ̀ wà ń bẹ̀. Má bá wọn kí lẹ́jọ́ tó ń rò ó sí.
Rọ̀mọ̀kẹ́ ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Actually, mo fẹ́ rí yín fún nǹkan kan ni, ó dẹ̀ wà very important. Mi wá mọ bí mo ṣe máa get yín. Okay. In fact, any moment from now, tẹ́ bá ráyè, ó wà very important gan. Okay. 12 lọ́la. Máa okay. All right. Okay, sir. Ẹ ṣé gan ni. Thank you very much. All right, ẹ take care. Ó dàbọ̀. Yes, sir.
Kí ló sọ? Ṣó sọ pé òun àtàyọ̀ lọ́jọ́ wa? Ṣó ń rí Ayọ̀? Ṣó ń ríra wọn? Ṣé ó ṣáà ó ń rí, ó ń fojú rí? Ẹ́ ó ń gbọ́ ẹ̀.
Wọn sọ pé Ayọ̀ wà ń bẹ̀. Bọ̀ àmọ́ èmi nígbàgbọ́ pé tá a bá ti rí Uncle Lẹ́yẹ, a máa rí bọ̀dá Ayọ̀délé. Wọ́n ti ní kí wá rà wọn for 12 o'clock lọ́la. Máa wá bí mo ṣe máa lọ rí wọn lọ́la.
Òun dá ọ̀la. Kí ló ṣe wá tà lè lọ lẹ́nu? Wo jẹ́ kí n gbé báàgì ṣe a lè lọ lẹ́nu náà.
Ní sùúrù, ní sùúrù, a máa rí bọ̀dá Ayọ̀délé. Ní sùúrù, a máa rí bọ̀dá Ayọ̀ lọ́la.
Rọ́mọkẹ́, màá ráyọ̀, màá fojú mi, màá fi ráyọ̀.
A máa rí ayọ̀.
Tá a bá débẹ̀ lọ́la, màá rí ayọ̀. Ó ti dá, ó ti dá, ọkàn mi ti balẹ̀ báyìí. Sórí àyìn pé wọ́n gbé lóòdù kan kúrò láyà mi, ara mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Wò ṣe, Ọlọ́run á tọ́jú wọn náà.
Àmín àti wọ́n náà. Àmín àti wọ́n náà.
Ọ̀ má wàá bínú látẹ̀kùn. So now tí mo lè rẹ́rìn délé délé báyìí, kí ló máa jẹ ọ? Ṣé kí bẹ́ẹ̀ lọ gún yàn àbí àmàlà ló máa jẹ?
Ta ló fẹ́ gúnyán?
Èmi ni, kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ tó fẹ́ fi gún dà?
Ọwọ́ yìí náà.
Èmi ò ní jẹ́ kó kó bá mi. Kí ló fẹ́ jẹ?
Jọ, ṣé iyán tí mo fẹ́ bẹ́ẹ̀ gún yẹn, ṣé kùn mo fẹ́ fi gún torí ó bẹ̀rẹ̀?
Kí ni nǹkan tó fẹ́ jẹ? Máa wọ kíchìn lọ dáná fúnra mi.
Mo fẹ́ dáná fi mi, ó dáná problem, ajá àmàlà.
Ìwọ náà ajá àmàlà.
Ó dà.
Ta ni ẹ́? Ta ni ẹ́? Kọ́lápọ̀. Ah! Abe abe afa eléníyàn. Ah,
Ó yẹ kó tí wọ́n mú ẹ máa ń kọlẹ̀kùn ẹ̀.
Kò sí inú ah. Ó jẹ yẹ o, wà pàtí àwọn ọlọ́kadà yẹn. Pàtí wọ́n máa ń dùn. Ah, ọmọ ẹ̀ ń ná wọ́n dà kan lẹ̀. Báwo gbogbo bẹ̀rẹ̀ gbogbo kìíní tó ń ṣe yẹn bọ́lá ti fẹ́ lẹ̀.
Ìfẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ̀ pọ̀ gà fún mi láàyè ọjọ́ 2.
Àti wá kan lò.
Pẹ̀lẹ́.
Gbogbo ẹ ti wà okay.
I like tí ó bá ṣe pọ́n ní kò sẹ́bólà Naija wọn ní bá ló ti kẹ́ Ebola.
O serious Ebola láéláé mo kò tì. O tiẹ̀ tí wọ́n tẹ̀lé pé Ebola ṣé mo tẹ̀lé kó ní làwọn àwọn oúnjẹ burúkú tẹ̀ ń ta ń sàn sí mi.
Pẹ̀lẹ́. Ah, Ọlọ́run ṣàánú.
Gbogbo ẹ̀ kẹ́míkà ní gbogbo.
Àmọ́ kí ló dé tó wà pàtí àwọn ọmọ ọlọ́kadà yẹn? Wọ́n dálẹ̀ fún mi gan. Ah!
O tara mi ṣe ń fi mí lẹ́nu ní kí n wá patí ìjẹkújẹ náà máa jẹ́ ń bẹ̀.
Pàtí yẹn dùn bàjẹ́.
Ó jẹ́ kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu?
Anything tó bá ti fún mi náà ni màá mú.
O tẹ̀ kò tẹ́lẹ̀ lẹ́nu tì èmi tẹ̀ mo mọ nǹkan tó máa wọ́n láéláé mo tẹ̀ mọ́ tó máa ń mu.
Àmọ́ máa mú ìtì máa fi yàgbẹ́ wá o. Ah. Máa ń láì kó máa wo múvì lórí laptop báyìí. Ó ti o. Ah. Níbo ni bọ̀bọ́ yìí ti rí footage yìí? Ah, ah. Èmi mà rè o. Ẹ́ ah, Olúwa, báwo ló ṣe ṣe? Níbo ló ti rí? Ah, wàhálà dé o. Wàhálà dé o. Wàhálà dé o. Ah, gbọ́dọ̀ ṣe eléyìí.
Ojú ẹ̀ rèé.
Ìjọ kan pẹ̀lú.
Báwo ni nǹkan ṣe gbogbo ẹ̀ ń dùn?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó tiẹ̀ ti ṣe òun oúnjẹ ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀.
Mr. Ayọ̀délé. Kí ló dé tẹ wá ṣe ètùtù yẹn fọ́rẹ́ mi?
Owó kò ń ṣẹ́jú èmi náà. It's just that ó yẹ kó mọ àwọn obìnrin tá a máa ń fẹ́ sílé ńsìn. Ìyàwó mi máa ń nag gan. At a point in time, ó máa ń choke mi, kò sáyè fún mi rárá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
In fact, tẹ bá wá rí ọ̀rẹ́ mi sìn, ó ti yàtọ̀ gan o.
Ó mean ẹ̀, ó ti náwó lọ́wọ́ gan.
Olówó bíi ti báwo, àní bẹ́ẹ̀ ṣe sọ́dà.
Bí mo ṣe sọ́dà, sọ́dà bíi ti báwo?
Tẹ bá rí, oyún ẹ̀ ti ga gan.
Ó mean ẹ̀.
Yes.
So oyún tí mo ní pé kó ṣẹ́ ń gbà yẹn kò ṣẹ́?
Ah ah. Ó ṣe máa wá ṣẹ́yún, kò ṣẹ́ o.
Dẹ̀ máa like láti rí o.
Ẹ máa wish láti rí.
Yeah, mo máa like láti rí. Yeah.
Ẹ fún mi one minute.
Okay. Oyún yẹn. Oh my God.
Ṣé o Ráyọ̀délé? Ṣé o yẹ kó ṣe bẹ́ẹ̀ fún mi nù? Ṣé Rọmọkẹ́, ṣé nǹkan Táyọ̀délé ṣe fún mi ṣó dáa?
Má bínú.
Kò dáa náà, ṣé o Ráyọ̀délé? Kí ni mo ṣe fún ẹ? Mo pe fóònù ẹ títí, switch off. Nígbà tó yá kò tiẹ̀ wá tiẹ̀ sí lórí network mọ́. Kí ló dé? What did I do? They abandon mi bẹ́ẹ̀ yẹn.
Má bínú, kò rí bó ṣe ń rò ó. Kò rí bó ṣe ń rò ó. Ṣorí time yẹn, ṣe ni mo travel lọ sí America and mo try láti get in touch pẹ̀lú ẹ̀bọ́n mi nǹkan ọmọ kan tó ṣẹlẹ̀ ni. Honestly, má bínú.
Ṣé o ń gbọ́ excuse Táyọ̀délé fún mi? Ṣé o gbọ́ excuse? Ah, kí ni mo kóra mi sí ìwọ lọ?
Ìwọ náà mẹ́ni tí mo gbé sílé, ó ṣàmọ́rú ìwà tó máa ń wò. Àmọ́ má bínú. You know what? This time around, mo máa gbalé fún ẹ. Mo máa ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe fún ẹ tí mo ṣe fún ẹ nígbà yẹn, mo máa ṣe fún ẹ this time. Má worry, o ní máa gbọ́mọ mi rìn káàkiri inú òrùn.
O tún rẹ́rìn. Irọ́ Láyọ̀délé ń pa, bó ṣe máa ń sọ̀rọ̀ nínú ẹ̀ dùn. Irọ́ ló ń pa, ó ń tàn mí ni.
And mo máa fún ẹ ní nọ́mbà tí mò ń lò sí. It's just that o ò ní pè mí o.
Kí ló dé?
Èmi ni mo máa máa pè ẹ́ láti lè má jẹ́ kí wàhálà wà. Má pè mí o, má máa pè time to time.
Ok, o ṣáà ti sọ pé no problem, ah, mo ti gbọ́. Wàá ṣáà máa pè mí, wàá máa pè, kò sí wàhálà.
Kò ṣe. Ṣó ti ṣe scan ṣá?
Ní kí ni? Scan wo? Wo fi mí lẹ̀, ó yá ń sìn. Ó yá ń sìn, ó ń bi mí scan.
I'm sure pọ́kùnrin ló máa wà ńbẹ̀.
Ní kí ni?
Máa bọ̀, máa bọ̀. Kí ló dé? O sì lè máa tẹ́ pẹ́pẹ́ ọ̀rọ̀ kalẹ̀ ńlẹ̀ o. Sọ́ọ̀mù pé gbogbo aṣọ kálá àṣà lóhùn ni.
Ọ̀gá mi, ẹ má bínú. Ọ̀rọ̀ yẹn ó jó mi lára ni.
Òun ló ṣe ń ṣe mí bí kí n sáré dálẹ̀.
Ó yá, mo gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá, wàhálà wà o.
Wàhálà láti bò?
Ah, wàhálà wà. Ah, wàhálà ńlá.
Yéé! Mo gbé, mo gbé, mo gbé o. Níbo tí ló yé? Níbo ló ti rí?
Ọ̀gá, bẹ́ẹ̀ làbí ni o. Bẹ́ẹ̀ làbí ni o. Àná ni mo lọ sílé Kọ́lápọ̀ pé kí n tiẹ̀ lọ bá ṣeré díẹ̀. Mo bá ní kí n jókòó kóun sáré lọ bá mi ra nǹkan tí màá mú wá. Èmi bá gbé laptop ẹ̀ pé kí n máa wo fíìmù àbí nǹkan. Mo ṣáà rí tó sí ń wò kan lọ lọ́wọ́, ń bá tẹ play. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni. Mo ṣáà sáré gbà sórí fóònù mi.
Laptop yẹn gan.
Òun ló ní laptop, èmi tí wọ́n mi kàn transfer sórí fóònù mi.
Wàá ti gbé e. Wàá ti gbé e.
Kí n gbé laptop.
Yéé. Oya, transfer sí.
Okay. Ó ti wọlé.
Okay, that's good. Oya, delete yẹn.
Kí ni ẹ?
Mo ní kó delete tọwọ́ yẹn.
No, èmi ti fún yín sórí fóònù yín, kémi náà ní ẹ̀yọ̀kan bí báyìí.
O ní ìdí ẹ̀. Mo ní kó delete. Obey.
Yes, sir.
Delete. That's good. Yeah.
Ṣé kò sí wàhálà mọ́?
Kò sí wàhálà kankan. Máa lọ bí iṣẹ́. Ẹ máa lọ, máa lọ.
Yes, sir.
Mo ní láti ṣe. Mo ní láti mọ láti ṣe ara mi. Ẹni tó bá sọ pé ká má jẹun, kí la máa ṣe fún onítọ̀hún?
A máa ń gbọ́n tiẹ̀ mú oúnjẹ ni.
Tẹ́nìkan bá sọ fún wa pé a ò ní dọ̀là.
Ah! Kàkà kéku má jẹ sèse ni, a fi ṣàwàdànù ni.
That's why I love you. I love you. Àmà kan ti sọnù báyìí, ó wà kó both and not. Tí wọn ò bá dẹ̀ sọnù, àṣírí wa máa tú.
Tí wọn ò bá sọnù, àṣírí wa máa tú.
Ó máa tú.
Ẹ káwọn náà yà sọnù tẹ̀lé ni.
That's why I love you. Ó káre, ó ti mọwọ́ wẹ̀, wàá máa bá àgbàlagbà jẹun. Kó jẹ́ kíákíá kíákíá, kó má pẹ́.
Ó ti di ṣíṣe.
Ẹ Inspector Kunle.
Yes, sir.
Reason tí mo fi ránṣẹ́ pè ẹ́ pẹ̀lú àwọn squad ẹ̀ ni pé 2 weeks ago la gbọ́ wípé Kọ́lápọ̀ kú. Bí àti ẹ̀rí òkú ẹ̀ tó jẹ́ pé fìlà àti uniform ẹ̀ ni wọ́n kó wá. 2 days ago, another two officers tún kú again ní the same group ẹ̀ náà, and commissioner ti ránṣẹ́ pè mí pé kí ló ń ṣẹlẹ̀ ní station mi, kí wọ́n ṣàlàyé, and you are the people who are going to field. Àbí máa ń tẹ̀lé yín? Ẹ rí ìta ẹmọ tó ń ṣẹlẹ̀ ní ìta jù mí lọ, but I don't know why tírú nǹkan bẹ́ẹ̀ yẹn fi ń ṣẹlẹ̀. Bóyá tí mo bá ń lọ ọ̀dọ̀ commissioner, tàbájọ lọ, wàá lè ṣàlàyé ju bí mo ṣe rò yí lọ.
Yes, sir.
Easy, mo ń gbọ́.
Èmi rò wípé bí wọ́n ṣe kọ́ tiwọn nìyẹn.
Stop that! Why are you telling me that? Ṣé Ọlọ́run ṣe bí ni?
Sorry, sir.
Take note. I'm going to see the commissioner tomorrow. And we are going together.
Yes, sir. Permission to fall out, sir.
Fall out! I don't want to see you here.
Sir.
Fall out!
Hello? Yeah, ẹ káàárọ̀. Hey, mean it. So àwọn people yẹn ò jẹ́wọ́ náà. So kí wá ní next of action sìn? Oh, ẹ ti charge wọn sí court. Oh, that's good.
So ẹ má worry, màá pàdé yín ní court. Lọ́jọ́ wo? Ọ̀túnla. No problem. Alright, ẹ ṣé gan.
Ó ga jù, ó ń pọ́ǹpì. Àwọn tẹ̀mí ń bínú ẹ̀ hot. Ah, dọ́là dọ́là. Ó dàá, mo ti miss ṣá, bọ̀ èmi gan tí wàá miss o. Ṣẹ̀dá Àbújá tí mo ti ń bọ̀ yẹn, ilé owó ni Central Bank ló wà ń bẹ̀.
Oṣù ọ̀.
Ó dáa, ní street kọ̀ọ̀kan a máa rob tó 100 houses.
Irọ́ ni o.
Àwọn àgbà kéré ju ilé kọ̀ọ̀kan, àwọn àgbà bíi 50 mila.
Irọ́ ni o.
70 mila.
Olórí, jẹ́ jókòó dáadáa.
Ó wà l'Àbújá. Ókè, mo fẹ́ parọ́ kan fún yín, tó bá di alẹ́ ọ̀la, first class náà bá lọ sí Àbújá tó ló sú ọ.
Olórí.
Kí ló sọ?
First class. Àní rìn nílẹ̀.
Ṣé bó ṣe máa jẹ́ náà nìyẹn?
A máa fò lókè ni, inshallah, a máa fò lókè wọ Àbújá ni. Ṣé wàá rí assignment tí mo ní kẹ́ lọ ṣe ń kọ́?
Cool down. Ó mọ̀ yí pé assignment tó wà lọ́wọ́ wa ó pọ̀ gan-an.
Ó yé mi, ó yé mi.
Èwo nínú wọn ló ń sọ?
Woman tí mo ní kẹ́ lọ pa, woman tó fẹ́ ṣọ̀ka wa yìí, girlfriend mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Turutu.
Alámi já sí.
Agbẹ́ni wọ́n àti wọ́n sọ ẹ̀ àwàdérè àbá wọn ló kọ́ sàtẹ̀rì lọ, wọ́n tẹ̀rí ǹjẹ́ bílífù pé bí ètùtù tàlàyé ṣe oògùn pọ̀ jù fàlàyé, bí ètùtù yẹn ló jẹ́ kó rìn lọ. Àbí báwo?
Àwa gan fúnra wa a ti wá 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 àárí, èmi àti T-boy àárí.
Ṣe bébí tẹ̀ ṣe ń wò mí ìṣọ́ọ̀pọ̀ ọmọ yẹn, mi ìṣọ́ọ̀pọ̀ sì yẹn exist àbí báwo ọmọ yà?
Kò exist mọ́.
Kò exist bàbá.
TV ti gbé, rédíò gbé pé wọ́n ń wà, mo dẹ̀ confirm ẹ̀ pé wọ́n lè rí mọ́, ó ti lọ nìyẹn sòsè. Gbàgbé òṣì, jẹ́ ká ṣayé.
Ọ̀rọ̀ tẹ bá ti sọ náà ni, kò sí wàhálà ń gbà yẹn, ṣùgbọ́n tọmọ ẹ bá lọ ṣọká, ó máa dùn mí gan o.
Àlàyé wọn ti jẹ́ kó mọ̀ yẹn, ọjọ́ kó mọ̀ pé kó ṣe kí ni kó ti àyà yẹn.
Ẹ má jà gbàgbé olórí ṣé àtẹ̀mí da.
Ó wà.
Ẹ ẹ máa ṣe nísìn. Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, ẹ ká ṣe kí ni?
Agége lọ.
Ká ṣe fàájì.
Oṣòdì yóò wà lórí.
Ṣe náà lè jù.
Ọmọ
Mi ò máa lè jò ó.
Ọmọ ìyàwó wa wà.
Ká lè jò wá o.
Gbogbo àwọn surroundings pátápátá, àwọn ọlọ́pàá ti wà.
Olórí, mo fẹ́ lọ.
Ara síbẹ̀ yọ.
Sit down there. Tẹ́ ẹ bá try láti make any funny move pẹ́rẹ́, wọ́n á gọ̀ yín dànù. Ó yẹ máa wọlé bọ̀.
Ẹ bàbá Ọlábísí, kí ni DPO yín ń sọ lórí ọ̀rọ̀ ọmọdé yìí? Torí mi ò àròkàn àròsábà yìí sí. Ẹ bí mi wọ́n mọ tèmi, ẹ mọ̀ pé arúgbó ara ni mo fi bí.
Ìyá Bísí, a máa rí Bísí. DPO ńgbà tí mo lọ sọ́dọ̀, ó fi ń yé mi pé olórí burúkú ọmọ yẹn ó máa jẹ́wọ́. Ó láwọn ti tọ́jú ẹ̀, àwọn ti fi lúlù bá tiẹ̀ jẹ́. Ṣé ò ń gbọ́? Ó ní rírí la máa rí Bísí. Ó ní ṣùgbọ́n o, ọmọ yóò ti jẹ́wọ́ o, báwọn ṣe nà tó. Ó ní kò sí táwọn ò ṣe fún tán. Ọmọ olórí burúkú yẹn jọ mọ̀ pé kò jẹ́wọ́.
Ẹ wò ó, kí wọ́n mú gidi gan ni o. Tó o bá mú dáadáa, mọ yẹn ò ní jẹ́wọ́. Yẹn mọ̀ pé ọmọ makáníìkì ni. Omi gbàgùdá ni wọ́n fi bọ́ lójú. Inú mọ́tò àlòkù ni ó sùn nínú ọgbà wọn. Àwọn òrànyàn ọ̀kọ̀ọ̀kan sọ má dòru o. Tó o bá fáyọ̀ hàn mú dáadáa, kò ní jẹ́wọ́ o. Ẹbẹ́ mi wọ́n mọ́ mi o.
Ó rí i pé mo rẹ́rìn, ìyá Bísí. Ó mọ̀ mí. Mo ní kí DPO make sure pé òun wá ọmọ mi fún mi. Kí wọ́n tó bá jẹ́ lùlù ni kí wọ́n lù bàjẹ́. Tó bá jẹ́ gígé, kí wọ́n gé orí ẹ̀ gan, kó ṣàti jẹ́wọ́ ibi tó fọmọ mi sí. Ó ní ṣé mo mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ fìyàn sí tìmọ́lé fún 24 hours. Ó nítorí pé àwọn èèyàn ẹ̀ wọ́n ti wá pé àwọn fẹ́ wá bèèlẹ̀. Mo ní ẹ àmọ́ ó lóun máa release ẹ o. Ó ní ṣùgbọ́n àwọn á ṣe máa ṣe investigation lọ. Mo lóyún ẹ láti máa ṣe investigation lọ. Ọmọ mi láti di rírí. Kó jẹ́wọ́ ni.
Ẹ wò ó, èèyàn gbọ́dọ̀ kọjá 24 hours ní sẹ́ẹ̀lì ẹ̀ bàbá lárọ́. Èmi rẹ̀ tó lò 17 days.
17 days.
Nínú sẹ́ẹ̀lì tí ń ṣọ̀sẹ̀ 3. Kí ni?
Nínú sẹ́ẹ̀.
Wọn ò gbọ́dọ̀ béèlì ẹ o.
Mo ti sọ pé ọmọ mi láti di rírí. Kí ló ń wà mẹ́ fún? Ṣe bọ́ ọ̀rẹ́ mi ni? Ọmọ mi, ọmọ tiẹ̀ dẹ́, ọmọ tiẹ̀ náà ni. Ah, ọmọ àwọn ọmọ mi rí.
Ẹ ó kalẹ̀, ẹ ó kalẹ̀. Sàdédé ni mo jókòó níbi géètì tẹ́ ẹ fi mí sọ pé kí n máa sọ. Èmi tiẹ̀ sì ń rò pé kí n wá dúpẹ́ lọ́wọ́ yín fún towó oṣù mi tẹ́ ẹ fowó kún tó gbé pẹ́ẹ́lí.
Go straight to the point. Nǹkan tó bá wà nítorí wàá bẹ̀rẹ̀ sí tẹ́wọ́ sí ọ̀sán fowó kówó oṣù.
Kí ló máa ń ṣe wọ̀nyí náà? Ṣé wo ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yìí?
Mo kúkú mọ̀, àmọ́ ẹni tá a bá ṣe lóore ọpẹ́ là á dá ni, èyí tó jí wá fẹ́ pé ó kí n wá dúpẹ́ nù.
Oh, nonsense. Oh, rubbish ló ń sọ jáde lẹ́nu yẹn. Ṣé wo mọ̀ pé ọmọ mi Bísí, mò ń wá ọmọ mi Bísí nínú ilé yìí? Ṣé wo mọ̀ pé ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ nínú ilé yìí? Ó dáa, ó dáa. Kí ló dé, kí ló dé?
Ẹ̀ẹ́n, nígbà tí wàá sí géètì, mo ti pé àwọn owó tiẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ló bá dà wọ́n ọjọ́.
Sórí Ọlọ́run ló mọ ibi tó ti rí ọmọ olórí gbèsè. Ó mọ àwọn tó ń pè lọ́jọ́, ọlọ́pàá ló ń pè lọ́jọ́.
Ẹ askari, bẹ́ẹ̀ ni askari.
Ẹ bóyá DPO ọ̀rẹ́ mi, bóyá ọmọ olórí burúkú yẹn ti jẹ́wọ́, wọ́n fẹ́ wá sọ fún mi pé àwọn ti rọ́mọ mi.
Ọlọ́run bàbá ṣe o.
Ah, ó láti jẹ́wọ́.
Ẹ kàn wọlé.
Kí wọ́n máa wọlé bọ̀.
Ẹ ìyá Bísí, ọ̀rẹ́ mi ló tún rán àwọn ọlọ́pàá rẹ̀ wá. Bóyá wọ́n ti ṣe investigation, bóyá ó dẹ̀ ti sọ ibi tó gbọ́ mi sí.
Olúwa mi, bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nìyẹn. I rest my case.
Lẹ́yìn atótónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì lórí Mrs. Ayọ̀délé tá ń wá kiri látijọ́ yìí, bóyá ó kú ni, bóyá wọ́n jí gbé, bó sọnù, àti lè decide báyìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwọ Túnjí tí òun ṣe secretary nílé iṣẹ́ yìí àti Ṣínà accountant, ó dàbí pé section bíi tí ọkọ wà lẹ́yìn wà bí àdáyín lè pẹ̀kẹ́ máa lọ. Ṣùgbọ́n kẹ́ ẹ ṣọ́ra fún ẹnu, ọ̀rọ̀ ẹnu ó máa ń kó báyàn. Ó sojú mi kòró, èmi náà ṣe yẹn, ó máa ń kó báyàn. Ṣé yẹn yé lẹ́yìn kíkẹ́ lọ́mọ ìwọ tó wà ní ọ̀dọ̀ Mrs. Ayọ̀délé, ìwọ náà máa lọ. Ṣùgbọ́n Tinúkẹ́, Tinúkẹ́, wàá wà ní ìpamọ́ títí a fi máa rí ojútùú ọ̀rọ̀ yìí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Olúwa mi. Olúwa mi, orúkọ mi ni Kọ́lápọ̀. Mo jẹ́ ọ̀kan nínú ọlọ́pàá orílẹ̀-èdè yìí. Olúwa mi, mo rọ ilé ẹjọ́ yìí tí mo ní ọ̀rọ̀ láti sọ, tí ẹ bá lè gbà mí láàyè láti jẹ́ kí n sọ ọ̀rọ̀ ọ̀hún tó jẹ́ nìkan.
Mo fẹ́ dájọ́, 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 ẹ jẹ́ n dájọ́, mo fẹ́ dájọ́, yá, mo fẹ́.
Nurse, tẹ̀lé mi kó lọ gba injection yìí. Yes, ma'am.
Hello, mọ́mì. Ah, mọ́mì, mo wà lẹ́nu iṣẹ́ báyìí. Ẹ Ẹ máa gbé lọ sí hospital, mo wà lẹ́nu iṣẹ́. Ẹ wo, ẹ wo, ẹ fún mi nìkan bíi 1 hour sísìn. Máa bá yín ẹjọ́ tó lóhùn, torí tó lóhùn, ẹ bá gbé lọ sí hospital, ẹjọ́, ẹjọ́. Ẹ máa bá yín, máa bá yín ẹjọ́. Sasa. Sasa. Ọ̀gá.
Báwo tún ni?
Ẹ wò, bákan náà ni o. Bákan náà ni sà.
Ga o, kí la fẹ́ ṣe báyìí?
Ọ̀gá sà, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ àyè lọ́wọ́ yín ni sà. Mo fi sálọ ra káàdì nísàlẹ̀ ńsìn. Wọ́n ní ìyàwó mi lọ́wọ́ wà ní hospital. Wọ́n lọ rọbí lọ́wọ́.
Ìyàwó ẹ̀?
Ẹ mo á fẹ́ pe mọ́mì. Bẹ́ẹ̀ ni sà.
You're free, you're free.
Ok sà.
You're free.
Ẹ sà.
Ọ̀gá. Ah! Ọ̀gá. Sergeant.
Mi ò yá wèrè.
No, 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 no.
Ẹ wá, ẹ wá. Èmi ò yá wèrè o. Ah, kí ló dé? Ìran wa kan yá wèrè rí o. Kí ló dé? Èmi wèrè, Ọlọ́run ò ní jẹ́. Ó ta tẹ̀. Kí ló dé? Ọ̀gá, olórí burúkú Kọ́lápọ̀ yẹn. Ṣe ló fẹ́ lọ máa tú àṣírí ní court ni o. Ah! Mo ṣe dàbí ọgbọ́n tí mo yára mi ní brain. Mo yín bọ̀n dànù. Àmọ́ kọ́ má bàa mú mi. Mo yá àdọ́gbọ́n. Mo ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan ti tá sí mi lọ́pọlọ. Mo ò ya wèrè o. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, ah, ọ̀gá, ìta àwọn ìkọlà máa wí o. Wọ́n ti ti èmi àti yín mọ́lé tipẹ́tipẹ́.
Ẹ ọmọ tí ó kàn ṣẹlẹ̀ yìí, ọmọ tó ṣẹlẹ̀, èmi máa bá àwọn ọ̀gá sọ̀rọ̀. Máa sọ fún ọ pé hospital tó wà, agbára wọn ò ká, kó gbé travel.
Àmọ́ ọ̀gá, nǹkan kan ń ṣẹlẹ̀ o.
Kí ni nǹkan náà?
Ẹ̀rù ń bà mí.
Lọ́nà wo?
Àlá tí mo ń lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò dáa o. Ṣé ní gbogbo wèrè tí mo rárá ní gbọ́n ṣe tí mò ń ṣe báyìí tí mò ń ṣe báyìí, ó fẹ́ jọ bí òótọ́ o.
Ó fẹ́ di tòótọ́.
Ah, ṣé ni mò ń lálàá pé mo ya wèrè gidi? Ní kinní kan wá ń sọ sí mi, ohun yẹn jẹ́ ohun bàbá mi, wọ́n ní lọ jẹ́wọ́, kí n lọ jẹ́wọ́ pé tí n bá jẹ́wọ́ kí n má bàa ya wèrè, kí n má bàa dídí gbólógi lóòótọ́.
Ẹ kí wàá lọ fẹ́ ká ṣe sí mi.
Ah, ọ̀gá, èmi rò pé bí a ká lọ jẹ́wọ́ o.
Kí wàá lọ ṣe kí ni? Kó lọ ṣe kí ni?
Ah, wí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀ ọ̀gá.
Dákẹ́jọ́. Ah, ṣé yẹn máa ń kẹsẹ̀ bọ́nú omi kó tún máa kígbe òtútù ni? A ti tara bọ́ nìyẹn. Àwa tá a bẹ̀rẹ̀ ẹ̀ náà la máa parí ẹ̀. Èmi máa ṣiṣẹ́ tó kù lórí ẹ̀, fọkànbalẹ̀. Máa bá wèrè ẹ lọ. Máa bá wèrè ẹ lọ.
Kí máa bá lọ.
Ẹ máa bá wèrè ẹ lọ.
Èmi ò yá wèrè o.
Mo
Mo fẹ́ dájọ́, mo fẹ́ dájọ́.
Báwo tó ti bá wọn sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ sà.
Jẹ́ kí èmi rí dókítà.
Bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n.
Sà. Mo fẹ́ dájọ́, mo fẹ́ dájọ́, mo fẹ́ dájọ́, mo fẹ́ dájọ́, mo fẹ́ dájọ́. Ó fẹ́ dájọ́ ni, ẹ jẹ́ kí n dá. Màá dá ẹjọ́ yìí, ẹ jẹ́ n dájọ́, ẹ jẹ́ n dájọ́ sẹ́.
Ṣé dókítà ti bẹ̀rẹ̀ mi?
Rárá, wọn ti lọ change.
So, bí gbogbo ṣe rí ni mo sọ fún yín yẹn o, kó tó gbé madam dé, madam ti give up. Ẹ mọ̀ pé àwa ń gbìyànjú ni, but fún ti chief, ìgbà tó fi máa dé bíbá yìí, tó fi gbé wọn dé bíbá yìí yẹn, I try best wa gan. Ẹ̀wọ̀n ìbọn yẹn, ibi tó ti lọ bà wọ́n jẹ́ bí ọrùn. So ká sọ sáré pé àwọn consultant yẹn kó sáré kó tó dé, chief ti give up. Ó dùn àwa náà, ṣe mọ̀, àwa kàn gbìyànjú ní Ọlọ́run ló ní ìwòsàn. So ẹ pẹ̀lẹ́, má bínú, ẹ take heart. Mo fẹ́ attend sáwọn patients wọn, ẹ jọ̀ọ́ later, ẹ ṣé.
Ẹ ṣé gan. Okay. Ah! Chief Gbadebo. Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n lọ. Well, màá make sure pé mo rí the end case ní gbogbo ọ̀nà.
Kọ́lápọ̀ ti lọ náà nìyẹn. Àbí ọ̀rọ̀ tó ọmọkùnrin sọ fún mi bóòtọ́ ni?
Sórí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún ọ, àwọn ará yìí báyìí wọn ò ní wọn pa mí o, ṣùgbọ́n ẹlẹ́dàá mi àti orí ìyá mi ló kó mi yọ.
Bí bẹ́ẹ̀ kọ́, ìbá ti dẹni àná. Bí báyìí, ibi tí ìbọn ti mú mi nìyí, àti ẹ̀dùnkọ́ tí ò kọjá ibẹ̀ lọ.
Ṣé ti wá rí àwọn ọ̀tá bẹ̀rẹ̀ lójú?
Ọ̀tá méjì wọn bá ń bẹ̀. Ẹ̀ wo, ìyẹn ṣe kò tó gbé mi wá sí ìgbà yìí o. Because ó wà very important láti rí ẹ tí mo fi wà nígbà yìí. And again, bí mo ṣe wọlé, mo disguise ni. Tí bá lè kí n gbé wọlé bẹ́ẹ̀, àwọn tó wà ní káńtà wọn nígbà yìí wọ́n ní jẹ́ kí n wọlé. Tí bá ti ń padà lọ sìn, bí màá ṣe disguise padà náà ni. And again, àwọn ará bíbá yìí, mo ti mọ̀ pé wọ́n ò ní sí lẹ́nu iṣẹ́ ló fi rí mi nígbà yìí. Tí n bá lè deliver message yìí fún ẹ, àti lè sọ, àmọ́ bí a ṣe ń padà nílé pa ẹ̀. Ṣorí kì í fẹ́ fún ẹ, ó wà very very important. Make sure pé kò sí ewu jọ tó lọ lọ́hùn. Ṣùgbọ́n fi pamọ́ o. Ọjọ́ náà pé court. Tuesday. Ó ṣeé ṣe kó rí mi lọ́jọ́ náà. Bọ̀ tó o bá rí mi, má bàrà jẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo fún ẹ, ó wà very very important. Jọ tó lọ́ọ́ bá mi tọ́jú ẹ.
Ee, Ayọ̀kọ́lápọ̀, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òfin ò fàyè gbà kí n máa bá hard criminal yìí sọ̀rọ̀ fún ìdílé yìí, ẹ sì tán apá kó máa lọ.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ní sùúrù. Ah, ó mà ṣe.
Ẹ sùúrù.
Kí n bọ́ mo ìfẹ́ lo memory card yìí sí? Báwo mo ìfẹ́ wo nǹkan tó wà? Fóònù mi ló wà ní káńtà yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Okay, hold it, hold it. Mr. Man, you are under arrest. Ẹ ọ filẹ̀ filẹ̀, má tì í. Ó ti dáràn bó ṣe wà nísìnyí.
Ẹni sùúrù.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Ibo ló ti rókù?
Ọ̀gá, kò kú.
Kí ló ṣe fún ọ tó fi pa?
No, kò kú, ó dákú bá ṣe ń bọ̀ lọ́nà. Ó dákú, kò kú, ó faint ni. Ó sì máa ṣe, ó máa ṣe sọ̀rọ̀.
Ok, ó sì máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ó sì máa sọ̀rọ̀.
Bó ṣe ló ti ṣe bó ṣe wà yẹn. Kí ló fẹ́ ká ṣe báyìí? Ó ti kú.
Kò kú, ó dákú ni.
Èmi ti mo dẹ́ni tó kú mọ̀. Mo dẹ́ni tó kú mọ̀. Mo ti fọwọ́ kàn báyìí, mo rí pé.
Ẹ ó kọ ó kú díẹ̀ ni, ó sì lè jí. Ẹ ṣàánú mi, ọ́fíìsà, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ok. Ó jẹ́ ẹran ẹ lọ́wọ́. Ṣé wọ́n lè san 5 million?
Ah, 5 million, ọ́fíìsà?
5 million.
Máa sùn, máa sọ iṣẹ́ àbò mi láṣìírí, ẹ jọ̀ọ́, ẹ bò mí láṣìírí.
Sergeant. Sergeant. Sir. Eyo. Ọmọ ni pé òun lè san 5 million.
Ó tí o, 5 million báwo? Ọ̀rọ̀ òkú là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹnì kò san 50 million.
Ok, jẹ́ kí n kúkú pé DPO àbí kí n kúkú pé IG straight kọ́ wá máa yanjú ọ̀rọ̀ yìí.
Ah, ah, kí ló dé tẹ́ tó fẹ́ pé àjẹsí ti bíìlì mi 5 million?
Mi rò pé owó yẹn, owó murder case lélẹ̀, àwọn tí wọ́n máa jẹ́nu owó yìí pọ̀, torí pé mi ì fẹ́ nǹkan tó máa dàbí wàhálà sí mi lọ́rùn. 20 years in service mi lélẹ̀, mi ì fẹ́ nǹkan kan tó máa dàbí bóyá ó máa bà record mi jẹ́. Tó bá lè san 20 million.
Ah, ọ́fíìsà, ẹ ṣàánú mi.
Tó bá lè san.
20 million yìí ti pọ̀jù, níbo lẹ fẹ́ kí n ti ríru owó yẹn?
Mo ti tọ́jú kí n pe àwọn ọ̀gá wa.
Ah, ẹ má pè, ẹ má pè, ẹ má pè. Ah, mo gbé tèmi bá mi. Ah, property bàbá ìyàwó.
Ẹ pé.
Ẹ má pè, má sọ.
Wàá san.
Má sọ, má sọ, má sọ, ẹ ṣàánú mi, ẹ bò mí láṣìírí, má sọ, ẹ jọ̀ọ́.
Ojú ní rojú ṣàánú ni tí mo fẹ́ ṣe fún ọ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kéèyàn pààyàn kò dáa, ó yẹ kó kọ́kọ́ pàwọ́ náà dànù ni.
Irú ìmọ̀jọ pa mi, ẹ bá mi ṣe lóko ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ́fíìsà, ẹ jọ̀ọ́.
Àwọn tó máa ṣẹlẹ̀, Wàá ṣe kinní kan fún mi sìn.
Ọ̀gá, ṣé wọ́n ti yanjú ẹ̀?
Àti yanjú ẹ̀, 20 million la sílẹ̀ sí.
Ẹ ọ̀gá, nínú 20 million yẹn, 5 million tèmi.
Are you mad? Are you crazy? What's up? What's happening to you? Mr. Man.
Yes, sir.
Ẹ tẹ̀lé. Tẹ́ bá ti déwájú, kò sí wàhálà, ọmọ mi náà ni.
Ẹ take it easy
Tẹ́ bá ti déwájú, ẹ change òkú yẹn sẹ́yìn, kò dẹ̀ mọ bó ṣe máa secure.
Ah, no problem.
Gbọ́, immediately vet. Okay, can go.
Olúwa mi, bọ́rọ̀ náà ṣe jẹ́ nìyẹn.
Ah, ṣé Mr. Ayọ̀délé wà nínú kóòtù?
Ayọ̀délé.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, mo wà.
Mùsùlùmí ni yín àbí Kristẹni?
Mùsùlùmí ni mà.
Ẹ máa wí tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Ayọ̀délé ọmọ Adégbénró.
Ohun tí máa wí nílé ẹjọ́ yìí.
Gbogbo ohun tí bá wí nílé ẹjọ́ ilé ní òtítọ́ àti òdodo ni.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Ṣé bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, olúwa mi, pẹ̀lú àlàyé. Ta ló ń sọ̀rọ̀? Ta ni?
Kí ló dé? Why tó ń ṣe báyìí náà? Why? Ó pa má pè mí náà. Ṣé kó bá mi ni? Ìyàwó mi wà nílé náà. Mo ti sọ fún mi, ọba má máa pè mí. Èmi ni màá máa pè é, jẹ́ kó jẹ́ mi ni mo máa pè é. Má worry, má worry. Mo máa gbálẹ̀ títí ẹ fún ẹ. Má worry, no problem. Jẹ́ kó jẹ́ mi ni màá máa pè é. Ìyàwó mi wà nílé. Má pè é. Why tó wá lọ fi nọ́mbà ní nọ́mbà pè mí? Ta ló ní nọ́mbà tó fi ń pè mí ni? Next time, má pè mí mọ́. Má pè mí mọ́, ṣùgbọ́n èmi máa pè é, máa pè é, máa pè mí mọ́. Ó ti yẹ. Má pè é, má pè mí mọ́. Má pè mí jù.
No, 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 no. Kò yẹ kó drop ẹ. Má drop phone o. Ó bá kú ti sọ fún wọn kó máa kó bọ̀ lé. Sọ fún wọn pé kó máa kó bọ̀ lé. Okú ìpele wa fẹ̀. Á gbà wá dáadáa. Ìwọ ọmọkùnrin. Ìwọ ọmọkùnrin. Ọlọ́run ló bá dà fún ẹ. Ẹ ṣé tó pé mi kì í sọ̀rọ̀? Ṣé tó pé mi kì í sọ̀rọ̀ àbí òkun lè yan mi jẹ? Ó tiẹ̀ ti wá dà báyìí. Ẹni ilé ní jẹ ní abẹ lọ́wọ́. Wo òkú méjì máa bọ́ lọ́wọ́ lélẹ̀ ni. Ṣùgbọ́n òkú méjì máa bọ́ lọ́wọ́ lé ìwé èèyàn burúkú játijàti yìí. Ìwọ ó fún èèyàn lóyún. Ọlọ́run mi ló máa dà fún ẹ. Ọlọ́run á dà fún ẹ ṣùgbọ́n Ọlọ́run á dà fún ẹ, gbogbo wọn dà tó ti bá mi máa lulẹ̀ wọn lọ́sọ̀rọ̀ ẹ mọ́.
Yé! Ah! Bísí! Bísí, má ṣe mí kiri. Bísí! Bísí! Bísí, jọ dìde! Dìde! Dìde, wọ́n mọ̀ ń ṣeré ni. Èèyàn lórí fún mi, jọ dìde. Bísí! Bísí! Ah! Mo gbé tèmi bá mi. Ah! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ah! Bísí! Ah! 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 Yé! Bàbá yìí jẹ́ kìlọ̀ fún mi tó.
Ayọ̀délé. Ayọ̀délé.
Mo ń dá yín lóhùn, daddy.
Ẹ mélòó ni mo pè é?
Ẹ̀mẹ́ta ni, sir.
Ṣé o mọ̀ kébì ìmọ̀ ẹ rárá? I don't know you from Adams. Ọmọ mi ló mú ẹ wá, ìwọ lòun fẹ́ fẹ́. Bísí, ó ti sọ̀rọ̀ ẹ fún mi dáadáa. Ó ní mechanic ni ẹ́. Ayọ̀délé, tí ọmọ mi bá ṣẹ̀, má fọwọ́ kàn ó. Má nà rárá. Ó mean a lot sí mi gan. Because she's the only one I have. She's everything for me. And my mother. Ayọ̀délé, mo fẹ́ kó la etí ẹ bí mo ti ń sọ̀rọ̀ yẹn. Ṣé o sùn? Tó bá la etí ẹ kó máa gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ.
Ṣòro ọmọ mi, she's everything to me. She's more than gold. Kí ni mo wí?
Yeah, ẹ sọ wípé she worth more than gold.
She worth more than gold. And I don't mind. Òun lórí ẹ tó lóun nífẹ̀ẹ́ ló mọ ẹ wálé. Mo dẹ̀ rí pé ìfẹ́ yín ti wọra gan. Mi ò dẹ̀ fẹ́ disturb ẹ̀. Mi ì lè yàn fọ́mọ. Ayé àtijọ́ ni bàbá kan yàn fọ́mọ. Are you hearing me? Ìwọ náà ò dẹ̀ bad lọ́mọ. You are okay. It's just that kò sówó lọ́wọ́ ẹni. And for now tó dẹ̀ ti fẹ́ ọmọ mi, tó fẹ́ fẹ́ ọmọ mi sì ó ti dọ́mọ mi. Are you not?
Yeah, bẹ́ẹ̀ ni sir, ṣé dájú.
Ayọ̀délé, you are my son now. But nǹkan kan wà níbẹ̀. Sórí ọmọ mi, Bísí tó fẹ́ fẹ́ yẹn, she's so stubborn, ó stubborn gan. But ìyà ò gbọ́dọ̀ jẹ́ torí mi gan mọ̀ kó stubborn. Anything tó bá ṣe fún ẹ, tó bá dọ́dọ̀ ẹ, please don't touch her. Ṣé o ń gbọ́?
Yes, sir.
Fi sílẹ̀ kó wá sọ fún mi.
Ẹ̀mí pé tó bá ti ṣe mí, kí n wá kọ́kọ́ máa sọ fún yín náà.
Yes. Yes. Má bá wí.
Èmi ò gbọ́dọ̀ bá wí.
O ò gbọ́dọ̀ bá wí, o ò gbọ́dọ̀ ná o.
Yes, sir.
Nǹkan kékeré ò gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ̀jẹ̀ kékeré ò gbọ́dọ̀ yọ lára ẹ̀. Torí tí ẹ̀jẹ̀ kékeré bá yọ lára ẹ̀, máa gba mílíọ̀nù ẹ̀jẹ̀ lára ẹ̀.
Ṣé inspector wà nínú kóòtù?
Inspector!
Mùsùlùmí.
Ẹ máa wí tẹ̀lé mi. Èmi lágbájá ọmọ lágbájá.
Èmi Kúnlé ọmọ Abdulrasaq.
Ohun tí máa wí nílé ẹjọ́ yìí.
Ohun tí màá wí nílé ẹjọ́ yìí lónìí.
Òtítọ́ ni.
Òtítọ́ ni.
Kí Olúwa kó ràn yín lọ́wọ́.
Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Níbo ni ìwọ àti ọlọ́pàá gbé òkú yẹn lọ?
Ẹ sọ fún wọn.
Ah ah, ṣé mi mo tẹ̀lé lọ bí ẹ ti gbókùú bí ẹ̀yin lẹ tọ́jú òkú kí n tèmi?
Ẹ àmọ́ ẹ sọ fún wọn bó ṣe jẹ́ náà.
Wọ́n sọ sẹ́nu ń dùn ọ́ láti sọ ni.
Olúwa mi, a gbé òkú yẹn lọ sí.
Yeah. Ah, ẹrù ni o. Ah, wo ọ̀gbẹ́ni, sórí advance gbogbo owó tó bá ọ̀gá sọ yẹn, tọ̀gá nìyẹn o. Iṣẹ́ tèmi ṣe yìí special pay ni, ṣó gbọ́?
Bíi ti báwo? Ṣé bí mo ti pàjù gbogbo èdè?
Má gbé yẹn wá, má gbé yẹn wá rárá. Ìwọ ìyẹn ló pe inspector kó wá bẹ ródàn fún rẹ̀. Ó fọ́ ni. Èmi special iṣẹ́ leléyìí, owó tí máa dẹ̀ gba owó, o máa dá yanjú ẹ̀fọ́ ẹ̀ kí n máa lọ tèmi.
Sergeant, ẹjọ́ gbókù lọ́dà.
Ah, olúwa mi, ọmọ ti ya wèrè kọ́dọ̀ ń bẹ́ mi ẹ ti ń tọ́jú ẹ ní ìsìn báyìí. Wèrè tó yà kò sẹ́ni tó lè tọ́jú ẹ láyé.
Ó ya wèrè.
Wèrè ńlá lọ́yà o, wèrè láíláí sì ni.
Ìdájọ́ mi rè. Tinúkẹ́.
Olúwa mi.
Máa lọ lé láyọ̀ àtàlàáfíà. Torí pé a ti bẹ̀rẹ̀ sí ní rídìí ọ̀rọ̀ báyìí, tá a bá tún máa nídìí àpè ẹ̀. Sergeant, lọ gba aṣọ lọ́rùn inspector yẹn.
Kó gba fìlà àti bẹ́ẹ̀tì àti ìbọn tó wà lọ́wọ́ ẹ̀, kí àwọn méjèèjì kan padà sí àhámọ́ ọlọ́pàá títí tẹ́ fi máa mú wèrè yẹn dé ilé ẹjọ́ yìí. Mo fẹ́ rí wèrè tẹ ní òní sàn yìí, mo fẹ́ rí inú ẹjọ́ yìí.
Olúwa mi, gbogbo ẹjọ́ tí a ti ń rò ní àtàárọ̀, a ti rí pé àwọn ọ̀daràn méjèèjì jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn wọ́n. Olúwa mi, kò nídìí kí a máa ro ẹjọ́ jù because gbogbo wa la ti rí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn wọ́n. Olúwa mi, Olúwa mi, mo fẹ́ yẹ kí ẹ dájọ́ yìí bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. I rest my case, Olúwa mi.
Àwọn oníbàárà mi tí a fẹ̀sùn kàn pé ọ̀daràn ni wọ́n, wọn ò kì í ṣọ̀daràn látàrí wípé a ti rí ìdí kan tàbí ìkejì tá fi lè pọ́n ní ọ̀daràn. Tẹ́ bá dẹ̀ wo àwọn oníbàárà mi dáadáa, èèyàn tó jẹ́ pé oní ìwà rẹ̀lẹ̀ ni wọ́n, wọn ò ṣe oníjàgídíjàgan, kí wá la fẹ́ sọ tá fẹ́ fi pè wọ́n ní ọ̀daràn? Àti wípé ẹni tí wọ́n ní ó ní àrùn ọpọlọ, ìyẹn ò sí lórí ìjókòó yìí. Tí ẹ bá wà nílé ẹjọ́ yìí, ó possible kí ọ̀rọ̀ tí à ń sọ yìí kó nítumọ̀ àbí kó ṣe sọ. Màá fẹ́ jẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ yìí, olúwa mi, kẹ́ ẹ wo dáadáa kó tó di pé ẹ ṣèdájọ́ ẹ̀ sà. I rest my case.
Ìdájọ́ mi rè gẹ́gẹ́ bí agbẹjọ́rò ti sọ lẹ́ẹ̀kan, ẹjọ́ yìí kò lè tí ì tán síbẹ̀ torí a gbọ́dọ̀ fi ìdí àwọn tó jẹ́ òdodo ká fi múlẹ̀. Sergeant ń sìn ó ya wèrè, wọn ní kò lè wá. Even doctor pè mí láàárọ̀ yìí pé condition ẹ̀ tó wà yẹn, kò sí nǹkan tó wà meaningful tó lè sọ fún ilé ẹjọ́ yìí, ní ò jẹ́ kó lè wá. Ṣùgbọ́n báyìí, nígbà tí sergeant ò lè wá síbi gẹ́gẹ́ bí doctor ti sọ, máa sún ẹjọ́ yìí di ìgbà míì ọjọ́ rí tí a máa máa tẹ̀síwájú nípa ẹjọ́ yìí.
Orúkọ mi ni Sergeant Abiodun Adunbarin.
Sergeant Abiodun, but wọ́n ló ti ya wèrè ní now. Even doctor láti máa pè mí láàárọ̀ yìí pé condition ẹ̀ wà critical tó lè wá sílé ẹjọ́.
Olúwa mi, mi ò ya wèrè o. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Àdìtú ọ̀rọ̀ ńlá ni láàárín èmi, ọ̀gá mi pẹ̀lú Ayọ̀délé. Lóòótọ́ la bá òkú nínú ọkọ̀ Ayọ̀délé. Ó sì ní òun kọ́ lòun ṣe ikú pa, pé ó ṣèṣì kú ni. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ iṣẹ́ tí mò ń ṣe, agbófinró ni mí. A sì máa ń tẹ̀lé gbogbo instructions tí àwọn superior wa bá fún wa ni. Gbogbo iṣẹ́ tí mo ṣe, ọ̀gá mi ló ń rán mi. Bá a ṣe gbé ọmọbìnrin náà ta lọ sí, kò séyìí tó ṣe ẹ̀yìn ọ̀gá mi ń bẹ̀. Bá a ṣe lọ pa Chief Gbadebo àti ìyàwó wọn nílé.
Ṣe rí bàbá ìyàwó mi àti ìyá ìyàwó mi, wọ́n threaten life mi gan ni. Yeah. Ṣe rí, mo wá rò ó pé the only thing tí mo lè ṣe tí ò fi ní affect life mi is bóyá kí n mọ́gbọ́n dá sọ̀rọ̀ wọn, because bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò pẹ́ tí mo dé láti police station. Ah. Yeah. Ká mọ́ kó lẹ́nu. Yeah, mo fẹ́ kẹ́ bá mi mébè wọn.
Ó easy, ó easy, ṣùgbọ́n kàn máa ná ẹ lówó ni.
Èló ló máa wá ná mi tó pé mo mọ̀ pé láìkó owó?
Òótọ́ ni ná, torí pé eégún ti wọnú ẹran, ẹran ti wọnú eegun. Bàbá àti ìyá kọ́ ni a máa ṣe. Sergeant.
Sir.
Bàbá àti ìyá.
Bàbá àti màmá.
You have to be very very careful. Wọ́n ló máa ṣiṣẹ́ yẹn.
Èmi náà ni mo tún máa ṣe.
Wọ́n ló máa ṣe. Bàbá àti ìyá, Ẹ fún wa ní 10 million.
5 5 million kẹ̀? Tẹ́ bá wá charge mi kọ́ ẹ̀dẹ̀ sọ pé egun ti wọnú ara, ẹran ti wọnú egun. I don't like it, ó ti wọ́n jù náà, àbí?
Ẹ̀yin lẹ́sọ̀ lẹ́ẹ̀kan ní aláìkí owó.
Ah, tá pé ẹni tí ń mọ̀ rí tó fẹ́ gbẹ́rù sẹ́bà ń fún mi, ẹnìkan 25 million ni, á jẹ́ 50.
Ó tì ẹ pa mí, ẹ wò, ẹ jẹ́ ká fi mọ bó ṣe wà ní ₦10 million yẹn, ẹ bá mi carry out project yẹn, ṣe gbọ́.
Mr. Ayọ̀délé, gbogbo àwọn information báwo la ṣe máa get?
Ọ̀nà yín ò ṣe big deal. Mo máa send gbogbo information tẹ́ need pátápátá fún yín through the phone àti picture wọn.
Good.
Ilé wọn, everything. Ẹ jọ̀ọ́, ẹ bá mi carry out perfectly.
Ẹ má worry.
Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mọ́. Ẹ kálẹ́.
Èrò wá tún ní aṣọ tẹ́ fi bomú. Ṣé ọ̀gá yín ló ní kẹ́ ẹ faṣọ bomú wá sọ́dọ̀ mi ni àbí kí ni? Ṣé ilé mi ń rùn ni? Ìyá Bísí, ó dẹ̀ gbà mí.
Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ pé wọ́n rán yín sí wa, ọ̀gá yín tó rán yín iṣẹ́ wá síbi, òun kò jẹ́wọ́ bíbá ikú fàṣọ bomú. Ìyẹn jẹ́ pé onídọ̀tí ni wá ní ẹ̀. Pálọ̀ wa ò ní tì. Ṣé pé ilé tí ṣó ní ìtì tó pálọ̀ tí wá yìí? Ẹ ti wá burú, ó burú ṣáà.
Ọ̀gá wa ló rán wa sí yín mà.
Wọ́n iṣẹ́ wo lọ̀gá yín rán yín, ẹ sọ fún mi? Ṣé wọ́n ti rọ́mọ mi? Ṣé ẹ ti rí Bísí?
Kò tán síbẹ̀ o. A gbìyànjú láti pa Kọ́lápọ̀, àmọ́ kò kú. Nígbà tí mo tún wà nílé ẹjọ́ yìí tí mo rí tó bọ́ta tó fẹ́ wá jẹ́rìí ni mo rò pé à kí àṣírí má bàa tú, mo dàbí ọgbọ́n, mo yìnbọn fún un. Àmọ́ kí wọ́n má bàa wò pé kí ló ṣẹlẹ̀, mo dọ́gbọ́n, mo ṣe bẹ́ẹ̀ ní ti ya wèrè. Olúwa mi, mi ò ya wèrè. Àwọn sergeant méjì tí wọ́n pa náà, Olúwa mi, kò ṣẹ̀yìn wa. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe ń fi inú kan lò pẹ̀lú ọ̀gá mi, àwọn òfin inú kan bá mi lò. Wọ́n gbìmọ̀ pọ̀ pẹ̀lú dókítà tó ń treat mi pé kán lọ pa mí.
Doctor, àwọn onígbà onígbọ̀wọ́ ohun táwọn ọba gbà onígbọ̀wọ́ àwọ̀ àti àwọ̀ àyà á sì fara gbẹrẹgẹdẹ bí owó aṣọ.
Ẹ jẹ́ kí n understand nǹkan tẹ́ ẹ̀ sọ. Gbogbo owó tẹ́ àṣàmọ́ àṣàmọ́ yìí kò yé mi àtọ̀. Ẹ jẹ́ mo kọ́ lyrics
Ó máa yé yín. Doctor, ṣé ẹ rí ọkùnrin alárùn ọpọlọ tí ń bẹ lọ́dọ̀ yín bí? Kò gbádùn rárá o. Ìgbà míì báyìí tí wèrè ń bá bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ àìkúlẹ̀ àbí amóṣe ni, ó lè máa rìn lọ títí kan fàṣọ ara ẹ̀ ya. Ọlọ́pàá dẹ̀ ni, ṣùgbọ́n wá ń gba àwọn ọlọ́pàá lójú jẹ́. Mo wá rò wípé àkọ́yẹ́ kọ́ máa lọ bẹ́ẹ̀. Èmi pẹ̀lú àwọn ọ́fíìsì ẹgbẹ́ mi àjọ wa sí mítìn, àwa fẹnu ọ̀rọ̀ àfi jóná sójú kan náà. Àwa rò wípé mo fẹ́ kẹ́ bá mi jẹ́ tẹ̀.
Ẹ́ no, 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 no.
Máa fún yín ₦2 million.
To my profession, kò sínú ìwé mi wípé kí n pa èèyàn. Báwo ni màá ṣe pẹlẹ́ mi bíi tèmi? Ah, no, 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 no.
Doctor.
No, no, no.
Doctor.
No, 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 no.
Máa fún yín ₦2 million. Doctor, ẹ wojú mi, ojú lọ̀rọ̀ wà. Ok, ẹ gba ₦5 million.
Máa yìí, ẹ bá ṣètò ẹ̀ jáde.
Ṣé ẹ mọ̀ pé ọlọ́pàá ni mí? Kò dẹ̀ sí tí mi lè dá lára. A ní mi ìfẹ́ nǹkan tí ó máa dọ̀tí àwọn ọlọ́pàá. Ok, máa fún yín ₦10 million.
10 million.
Mo promise I'll give you ₦10 million.
Okay, you know what? Tó bá ti dìrọ̀lẹ́, màá kàn sí yín. Àwa nǹkan ṣe sí.
Ah, ẹ má jẹ́ kó dìrọ̀lẹ́. Èmi ni kẹ́ jẹ́ kémi.
Tó bá ti ẹ mọ, èmi ni máa pè. Ṣé bí mo fún yín guarantee pé máa pè? Tó bá ti dìrọ̀lẹ́, màá wá nǹkan ṣe
Ọ̀gá mi kẹ̀ máa jẹ́ pé màá ti lóko ẹnìyẹn gbà.
Ah! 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 Ayé má níkà o. Ní ẹni tájọ́ ń jẹ, tájọ́ ń mu. Mo fi inú kan báyìí mo fi ń bá ọ̀gá mi lò.
Fáwọn ọlọ́pàá due to crime tí ẹ̀yin náà ti commit, táwọn náà dẹ̀ ti rí, so a máa ní láti hand over yín.
Doctor, ẹ wò, ẹ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fi gbogbo nǹkan tó ń mí ní ayé yìí àti tí òní mo fi bẹ̀. Ẹ má hand over mi anybody lọ́wọ́. Ṣe bẹ́yìn náà ní kẹ́ ẹ pa mí sìn tí Ọlọ́run kó sí yín nínú tó ní kẹ́ wo ṣe fún mi. Tá lámọ̀ tó ga mi màá tún fẹ́ràn. Wọ́n lè sọ fún àìlú mìíràn pé kó pa mí kó má ro lẹ́ẹ̀mejì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bí mo ṣe wà, ẹ̀rí ọkàn tí ń bá ẹ̀mí náà jà. Fún ara mi máa fi ẹsẹ̀ mi méjì rìn lọ sí court láti lọ jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ máa lọ sí court.
Bẹ́ẹ̀, mo máa lọ.
Ẹ̀mí ṣọ̀pẹ́ lọ.
Doctor, mo máa lọ.
Ẹ̀mí ṣọ̀pẹ́ lọ.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ Olúwa mi, gbogbo wa la ní ẹ̀rí ọkàn tó máa ń bá wa jà. Ẹ̀rí ọkàn tèmi ò fi mí sílẹ̀, ó ń bá mi jà gidi. Tí bá ní kí n sá lọ, ìyà ń dúró dè mí lọ́rùn tó máa jẹ mí. Ó sì tẹ́ mi lọ́rùn kí n jẹ̀yà lórí èpè ilé ayé yìí ju kí n dọ́run kí n lọ jìyà lọ. Èyí ló mú mi dàbí ọgbọ́n tí mo fi múra báyìí wá sí ilé ẹjọ́ káwọn èèyàn má bàa mọ̀ pé mi ni. Olúwa mi, ǹjẹ́ bó ṣe jẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi, ọ̀gá mi àti Ayọ̀délé ni.
Well done, Mr. Ayọ̀délé. Inspector Kúnlé, idán yín wọlé gan. So ẹ̀yin lẹ wà nínú ìgò tẹ́ ń jẹ́ jìn. Ìwọ iná ló pa ẹni àkọ́kọ́ wa Ayọ̀délé, tó pa kejì, ó tún wá fẹ́ pa ẹni tó jẹ́rìí, tó máa jẹ́rìí tó yàtúlẹ̀ fún wa tó tún fẹ́ pa. Àṣírí ẹ̀jẹ̀ ti wá tú báyìí. Èyí ni ìdájọ́ mi. Inspector Kúnlé, wàá lọ gbogbo ìgbésí ayé ẹ̀ pátápátá nínú ẹ̀wọ̀n, life imprisonment. Sergeant Bíọ́dún, fún pé o jẹ́ orogún tí ò mọ iṣẹ́ kọ̀, ṣé bọ́n ní tán bá náà níṣẹ́ irú máa fi tọmọ jẹ ni. Fún ìdí èyí, wàá lọ fi ẹ̀wọ̀n 30 ọdún pẹ̀lú iṣẹ́ àṣekára, wàá lọ fi jura. Master planner Mr. Ayọ̀délé Adégbénró, well done. Irú yín yìí ó yẹ kí wọ́n wipe away from the society ní ẹ̀ ń ṣèyàn tí ẹ̀ ń gbọ́dọ̀ máa jírí. Ó dẹ̀ dọ́gbọ́n dọ́gbọ́n ìyàwó ẹ̀, ó dọ́gbọ́n dọ́gbọ́n àwọn tó bá jọ ṣe business kó fẹ́ pa wọ́n kí wọ́n nìkan lè jókòó sí ìdíkílẹ̀. Wàá dẹ̀ àyẹ̀pẹ̀ láti pé kó jókòó tí 50 years imprisonment, wàá lọ sẹ́wọ̀n 50 ọdún pẹ̀lú ọjọ́ orí ẹ̀ pẹ̀lú iṣẹ́ àṣekára. That's my judgment.
As your lordship please.